Ti f'Olúwa síwájú, ẹ máa wo òpònú. Ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn, mórí mi wú o. Wọ́n dédé wọ́n tún fún kọ̀wé kó yé wọn pé o, èmi l'Àyìndé o. Àyìndé Wàsíù Àyìndé o. Níyẹn kò kàn mí o, eh o, kò kàn mí o. Èmi l'Àyìndé o. Àyìndé Wàsíù Àyìndé o. Àníyẹn kò kàn mí o. Ẹ dákun, ṣé ẹ̀ ń rí mi báyìí, ẹ̀yin tẹ́ wà ní Facebook? Torí mi tí ẹ̀ rẹ́ anything. Ẹ jẹun, I don't know. Ẹ̀yin tí ẹ bá ń dara papọ̀ mọ́ mi, ẹ jẹ́ kí n rí ọwọ́ yín lókè. Ok, dàbẹ̀. Tí ẹ bá ṣe ń láǹfààní láti máa darapọ̀ mọ́ Tẹ́ní Ọmọ Ológo níbikíbi tí ẹ bá ti ń wò mí, a wà lórí ìkànnì Tẹ́ní Ọmọ Ológo, mo wà lórí TikTok, mo wà lórí Facebook. Tí ẹ bá ṣe ń darapapọ̀, ẹ̀yin tí ẹ bá ń join mi, ẹ bá mi gbé ọwọ́ lé love and like fún àǹfààní ẹ̀yin tí ẹ wà ń bẹ̀ lọ́wọ́. A kàn máa brief àwọn ọ̀rọ̀ díẹ̀díẹ̀ náà la máa gé torí èébú pọ̀ látàná. Ẹ máa rò pé nǹkan míì ni, mi ì rírú ẹ̀ rí. Èmi ò dẹ̀ rò bóyá kí gbogbo wa wà lórí kan, kéèyàn wà lójú kan, ká máa command èèyàn kan pé n tó bá wo oníkálù, n tó bá wú èèyàn kan ni kó sọ. Èyí ká mi ò rò bí mò ń dọ́dọ̀ èèyàn láti sọ pé bóyá nǹkan téèyàn bá fẹ́ sọ kò mọ ọ̀rọ̀ tó fẹ́ sọ. So o ní opinion tiẹ̀ lórí n tó wù ẹ́ láti sọ. Opinion tèmi náà wà fẹ́mi náà láti sọ. So why tó wá jẹ́ tọ́rọ̀ ọ̀rọ̀ tá à ń sọ wá di tó wá di tẹ́ everybody wá take ọ̀rọ̀ ọlọ́rọ̀ tẹ́ take it personal? Ọ̀rọ̀ ọlọ́rọ̀ lásán lásán, ọ̀rọ̀ tí ó kàn yín lápá kàn yín lẹ́sẹ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń sọ̀rọ̀, many many people ń sọ̀rọ̀. Why tó jẹ́ Tẹ́ní Ọmọ Ológo lẹ lè lẹ̀dí mọ́? Why tó jẹ́ èmi lẹ lè lẹ̀dí mọ́? Èmi lẹ lè pariwo mọ́, èmi lẹ lè máa ranjú mọ́, èmi lẹ lè jókòó tí kẹ́ máa jókòó sọ pé no, àní kò fẹ́ sọ that. Definitely ìyẹn mi pé àwọn kókó ọ̀rọ̀ tí mo sọ yẹn gangan ni àṣírí kọ̀kọ̀ tó wà nínú ọ̀rọ̀ yìí, because mo ń sọ̀rọ̀ yẹn látijọ́ tí ọ̀rọ̀ visa yẹn ti jáde lẹ́ẹ̀ ti jẹ́ kí Tẹ́ní Ọmọ Ológo nísìmí. Látijọ́ tí ọ̀rọ̀ visa yẹn ti jáde báyìí, tí wọ́n ti sọ̀rọ̀ nípa visa yẹn báyìí pé àní visa yẹn o, because ẹ mọ̀ pé target ọ̀rọ̀ gangan nìyẹn. Wọ́n jà nínú mọ́tò, wọ́n jà nínú mọ́tò. Tí Mohbad ò bá travel sàn fẹ́ mọ́ ṣé tí Mohbad ò bá sọ pé òun fẹ́ travel, ṣé jà lè ṣẹlẹ̀ láàrin wọn ni? But because of pé Mohbad fẹ́ travel ń ló cause, because kò sí anybody tó gbọ́ lórí social media tẹ́lẹ̀ pé Mohbad fẹ́ travel lọ sí anywhere. Nobody hears that. Kò sí anybody tó gbọ́, tó fetí gbọ́ rí, tó gbọ́ níbì kankan pé Mohbad fẹ́ travel. Kò sí anybody tó sọ fún mi pé òun gbọ́ lórí social media yìí ipò òun gbọ́ pé Mohbad fẹ́ travel, àbó tiẹ̀ fẹ́ lọ sí Canada lásán. Adẹ̀wọ́ torí pé mo wá àtijọ́ tí mo ti lè gbé ọ̀rọ̀ àṣírí yẹn jáde báyìí, kí ló ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ṣe ń ṣe ojú oorun lẹ́ ń ṣe gbogbo ẹ̀ lóríṣiríṣiríṣiríṣiríṣi tẹ̀kàn ń sòṣì. Èmi mi kó báyìí nà ó. Nígbà tó bá bọ́ sórí show mi, tó mú show tèmi jókòó fún 3 hours, 4 hours tí mo fi rojọ́, tí wọ́n wá bọ́bẹ̀ tó kọ́ tiẹ̀, tó lọ monetize lọ́dọ̀ ẹ̀, tó tún wá ń bú mi, ó tún bú mi o, ó ń bú mi o, ó tún lo show mi, ó tún fi ń pawó lórí YouTube, ó fi ń pawó lórí Facebook. Ó dẹ̀ mú tọ̀dọ̀ tèmi, ó flag ẹ̀ dáa pé káyé mọ́ bá gbọ́. Ó flag àwọn tó ń wò mí, ó flag gbogbo monetization mi, YouTube mi, ẹ flag ẹ̀ down. Mi ò tún ní complain fún yẹn, tún wá mú show yẹn, tún wá kọ̀ tiẹ̀, ẹ̀ tún lọ máa fi bú mi lọ́dọ̀ yín. Ṣe é ṣí èrè ni? Tọ́ bá wá bẹ̀rẹ̀ sí ní fún yín ní èpè, ẹ máa láwọn kan tún ti dé, wọ́n ń ṣépè fún yín. Nígbà téèyàn bá jókòó jẹ́jẹ́ mi, mo máa ń dúró lọ́dọ̀ mi, mi kì í ta sí yín náà. Ara nǹkan tá a sọ léléyìí, mo sì máa pe Ìbà Gani Adams tí máa fọjọ́ eléyìí tó sẹnu bí ẹnu asọ́sọ́ tó pera rẹ̀ ní king àbí kí ló ń kàn, torí white lèmi máa pè. I cannot call you king because you are not a king. Tó sẹnu bí ẹnu asọ́sọ́, bí ẹnu ògbín. Gbogbo òsì tẹ́ ń ṣe lórí ibẹ̀ yẹn lánàá, tẹ́ ń ṣe lábẹ́ ibi tẹ́ wà lórí ibẹ̀ yẹn lánàá, tẹ́mi bá débì kan tí n bá rá wọn tí mo lè fìbà fún, màá fìbà fún wọn. But nínú gbogbo wọn pátẹ̀yàn kan so, mo sì rí pé ó lọ́pọlọ díẹ̀, torí pé ẹnì yẹn èmi kàn fìbà fún ni, mo kàn fìbà fún ni. But àwọn tó kù, olórí burúkú lọ́pọ̀ jù bẹ́ẹ̀ yẹn. Sáwọn òpònú tó yẹ pẹ́ lómi nínú àwọn tó wà bẹ́ẹ̀ yẹn, wọ́n ń kọ́ ti show mi, wọ́n ń fi show mi make owó. Ẹ̀ ń make owó lórí show mi. Gbogbo yín lẹ ní blog, tẹ ní Facebook, tẹ open, tẹ ti ń generate owó. Ẹ̀ mọ tẹ ti make lórí mi nínú ọ̀rọ̀ Yorùbá Nation.
Ó wá ní ìwọ nígbà tẹ́mi pariwo nínú Yorùbá Nation, mo ní many many video tó wà ní orí péjì mi tó pọ̀ wó, tó pọ̀ jáǹtì rẹ́rẹ́, mi gbúdọ̀ máa play rẹ̀ ní lọ go and watch it. Ìgbà tẹ́mi advice pé kẹ́ ẹ dúró, ó wá ní ìwọ ló ìwọ ọwá lèmi, ó purọ́ mọ́ mi pé mi purọ́ mọ́ Ìbà Gani Adams, pé èmi sọ pé òun ló lọ sílé Sunday Igboho. Sunday Igboho ló sọ fèmí. Sẹ́ni tó sọ̀rọ̀ jáde kò ẹ̀ sùn rẹ̀ ni. Báwo lèmi àti ẹsẹ̀ wá jọra? Ara Jamani ó ti wá jọ mí, sórúkọ wá papọ̀ ni. Àbẹ́mi ní Ìbà Gani Adams sùn? Àbẹ́mi ni mo ní wọ́n gba 50 million? Àbí kò fẹ́ dáa fún ẹni? Ọ ẹ múró, ẹ kàn ń parọ́, ẹ kàn bẹ̀rẹ̀ sí ní máa parọ́ máwọn èèyàn, ẹ máa máa purọ́ máwọn èèyàn tó pẹ́ fẹ́ sọ̀rọ̀. Ta ló mọ̀ wọ́ gan nínú ayé? Ta ló mú ẹ? Ọ̀fọ̀rọ̀ Mohbad òfin trend, wọ́n ló fọ̀rọ̀ Mohbad trend now, no be me now, na you now. Who know you nínú ayé yìí? Ibo ṣe sọ̀rọ̀ tó òkè káwá ní mo blackmail Ìbà Gani Adams lóòótọ́, tí mo purọ́ mọ́ ààrẹ Ìbà Gani Adams, tí mo ní Ìbà Gani Adams o, òun ló ṣe nǹkan báyìí o. Nígbà tọ́rọ̀ yẹn gan fi lọ gan, I talk my own ni. Àwọn tó sì gbé case tó ń gbọ́rọ̀ wá ń gbẹ́ pé ọmọ tápà ni, mo reject ẹ̀ ni. Èmi ò gbà wọ́n ní mo máa sọ naturally, tí mo máa sọ tèmi naturally ni, èmi ò kí ẹ̀. Káwá ní pé bóyá mo wá blackmail ẹ̀ pé òun ló ràn yàn lọ sí sókà pé kán lọ raid inú ilé wọn ní sókà, àbó òun ló mọ̀ nípa rẹ̀, kí mo wá sọ, á lè pè mí lórí fóònù pé òun fẹ́ rí mi nígbà tó travel. Àbó òun mọ̀ pọ́gà yín pè mí? Your boss called me. Even Ajíkòbí lọ́wọ́ kọ́ ti fẹ́ẹ̀ fi kọ́ pa mí kú wípé bàbá wà ní Cairo, pé wọ́n wá. Mo lémi ò sí Cairo. Mo láyé ìgbà wo? Mo ló ti pẹ́. Mo tán bá lè wá sí Turkey kan máa bọ̀. Mo ní mo wà ń bí. Bàbá yẹn tún pè mí lórí fóònù pẹ̀lú àpọ́nlé. Ṣé tó bá jẹ́ pé mo wá òun tọ́ ni mo wá blackmail Ìbà Gani Adams, á lè gbé fóònù lásọ pé àwọn ọmọ yìí, báwo ni ọkùnrin sí kinní kan? Mo dé gbogbo tó ṣẹlẹ̀ ń gbà yẹn, ẹ wo, ẹ ṣàjà gbójú ń bẹ́ o. Ibo wá ni mo ti wá blackmail wẹni tí mo blackmail tí mo lóun lọ ọmọ pé kàn fi ẹ̀sùn apànìyàn kànyàn, kéèyàn fi ẹ̀sùn apànìyàn kànyàn, èèyàn méjì kú sínú ilé rẹ̀, kí wọ́n sọ pé òun ló lọ pààyàn bẹ́ẹ̀. Ẹni tó blackmail wọn sùn rẹ̀ ni. Torí bẹ́ẹ̀ ṣe máa ń dá wàhálà alẹ́ nìyẹn ni ẹlẹ́ni máa jókòó tí ẹ kàn máa dá wàhálà alẹ́ ẹsẹ̀ nu bí ẹnu ògbín, bí ẹnu asọ́sọ́, bí ìgbà tí ẹyẹ bá fẹnu sọ gí. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ kọ́tọ̀kọ́tọ̀ kàntàkàntàn. Èmi ó lé mi, èmi mo pọkọ mi jẹ láti gbàwo sí gbàwo. Ó ní bẹ́ẹ̀ mi ṣe pọkọ mi jẹ nu nígbà tí mo fi ní wù mí ló pọkọ rẹ̀ jẹ. Èmi mo pọkọ mi jẹ. Kàntàkàntàn tẹ́ ẹ̀ sọ lórí ètò yín nìyẹn. Ẹlẹ́mi mo pọkọ jẹ torí pé mi náà ti pọkọ mi jẹ. Mo gbé family ọkọ mi wá, mo wá bú wọn. Bóyá kó lọ mú fídíò bí tí mo ti mú family ọkọ mi tí mo ti bú wọn rí, tí mo ti wá jókòó, tí mo ṣe show fún wọn, tí mo ṣe full video, tí mo ṣe ṣúfò fún wọn. Bí mo tún ṣe sí tí mi sí láàrin wọn mọ́, mo sì máa ń praise Fẹ́mi everyday ni. Yes, èmi ò ṣe ẹni tó yẹ pé àríjẹ́ ń di ìbàjẹ́. Ìjọ kan wà téèyàn kan máa ṣoore fún ọ, ìjọ kan wà téèyàn ìwọ̀nba ìwé tí mo sì tún kà, kọ́lẹ́ẹ̀jì tí mo sì tún lọ, mo tún lè fọwọ́ rẹ̀ sọ̀rọ̀ pọ́kọ tèmi ló sponsor mi. Ó gba NECO GC fún mi, ó gba GC fún mi, ó tún sílé níbi tó tún lé dé tí mo fi parí ní College of Education Iléṣà. Fẹ́mi ló sanwó mi. Tí popsi mi bá fún mi, á ní kí n keep ẹ̀, á ní kí n keep owó yẹn sọ́wọ́. Who are you? Èmi ń sẹ́yìn tẹ́ máa ń bá ọkùnrin dẹ́nà tẹ́ pẹ́ bá ti sí lọ́dọ̀ ọkùnrin mẹ́ máa purọ́ mọ́kùnrin. Eléyìí tó bá ṣe tó bá dá, èmi máa ń sọ. Ìyẹn ò mí pé kí wọ́n ti torí pé mi àti òsì mọ́ kí wọ́n máa bàjẹ́ kiri. Yes, ó ń ṣàgbèrè, ṣé kìí ṣalágbèrè ní ọkùnrin? Gbogbo ọkùnrin ló ń ṣàgbèrè náà. Ìyẹn wà mí pé kí wọ́n á jókòó sórí social media kí n máa bàjẹ́, kí n máa sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn láìda, kí n máa sọ̀rọ̀ rẹ̀. Èmi sì máa ń pọ́n lé kí wá ní mi mo pa láti gbàwó sí gbàwó láti 2014 tá àti ríra wa mọ́. Èèyàn kú 2018, tẹ́mi àti èmi àti ẹ̀ ò fojú kanra mọ́. So bó wa mo ti wá pa jẹ toró lórí burúkú pọ̀ nínú yín, òpònú pọ̀ nínú yín, kan máa ń ṣe online mother, online in-law lẹ́ ń ṣe kiri, mother supporting woman. Ṣé tẹ́ bá wá jẹ́ mother supporting woman, must ṣé ó wá yẹ kémi náà máa bá yín support nonsense ni? Mi ò béèrè jù náà, mi ò béèrè question jù. N tí mo dẹ̀ ń sọ bíbá yìí, mi ò generate ẹ̀ lórí èèyàn kan, mo sọ tèmi naturally ni. Àkí ló ṣẹlẹ̀ yín èèyàn mi? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ níbi tọ́rọ̀ ń lọ. Nígbà tẹ́ ń rojọ́ ẹ, ṣé ẹ fẹ́ kẹ́mi máa support Wùmí ni? Because I don't understand. Because of pé wọ́n support Wùmí, kẹ́mi náà máa support Wùmí. Mo ní mi ò sí fún anybody. Gbogbo wa pátápátá la fún bàbá Mohbad jẹ níbẹ̀rẹ̀ ayé. Gbogbo alamọ̀ nígbà tó kọ́ sí ọmọ, every one of us lórí tí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí bàbá yẹn tá a fún jẹ. Nígbà tó fẹ́ tó ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta gan ti lọ, tó yẹ ká jẹ́ kó gbádùn ní mánì tí ó wà ní kí ní máa yẹn. Mo sáà fi chatting yẹn hàn yín. Mo lọ́rọ̀ yẹn ò dẹ̀ wá rí bó ṣe rí yẹn o. Mo tiẹ̀ dá wọn lóhùn. Kódé ilé tó jẹ́ títí kí náà ń porúkọ rẹ̀, eléyìí tí Anonymous sọ pé wọ́n fún wọn ní ₦4 million through Cubana Priest. Gbogbo ẹ̀ mo send sí wọn. Mo ní mi ò gbà. Mo ní Anonymous ò kì í sábà parọ́. Man yẹn ló wá ní bàbá Mohbad ò lo UBA Bank, pé Wema Bank ni bàbá Mohbad ń lò.
Mo ní kò kàn mí, mo ní wọ́n máa ti lè defend ẹ̀ fún mi. Mo lé mi ò gbà. Má ní ẹsẹ̀ wá ní òkè táwọn bá wá ṣe fídíò nǹkan. Mo ní báwo lèyẹn ṣe máa sáré lọ sin ọmọ? Nígbà tí má nìyẹn máa ṣe fídíò jáde ni má nìyẹn sọ nínú fídíò rẹ̀. Ẹ̀yin ará mi nínú ilé, bẹ́ẹ̀ bá ti ń wọlé, ẹ bá mi power tap, ẹ bá mi like, ẹ bá mi gbọ́wọ́lé love and like. Á dáa fún gbogbo yín, ẹ̀ ní ṣòfò ọmọ. Ẹ̀yin tínú yín dùn sí Tẹ́ni Ọmọ Ológo ni mò ń bá wí, ẹ̀ ní ṣòfò ọmọ. Ikú òjijì ò ní wọlé tọ̀ yín wá. Bẹ́ẹ̀ ni àjálù bí ò ní ṣe yín tọmọtọmọ. Pérégedé ayé ò ní lùfẹ́ yín olólùfẹ́ Tẹ́ni Ọmọ Ológojó. Tó ń bá ń pín bànújẹ́ ní tọ́rọ́ kò ní kàn níwọ̀nba tọ́dún ikú wọn ò ní fi pósí ta yín lọ́rẹ láṣẹ Ọlọ́run Olódùmarè. Ẹ̀yin olólùfẹ́ mi nìkan ni mò ń kí o, nìkan ni mò ń ṣàdúrà fún. Mi ò mẹ́ anybody rí, mi mọ̀ yẹ́ anybody. Ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ Tẹ́ni Ọmọ Ológo, ẹ̀ ní sìnkú ọmọ lójijì. Ayé ò ní fi iná ọmọ jó yín, kò ní fi jó èmi náà. Ọmọ yín ò ní gbé egun eléegun, ọmọ yín ò ní ṣíléyà, ọmọ yín ò ní sífẹ̀ẹ́. Nígbà tí Kẹ́rìmọ́ sọ̀rọ̀ lálẹ́ àná, yes, with respect, ó sọ tí ohun tó mọ̀ ní tí ó wà bẹ́ẹ̀ ní ebi tán sọ fún lórí fóònù. Ó dé sọ̀rọ̀ nígbà tí ó dẹ̀ bú mi. Ibùgbé mi tètè mo mi ìfẹ́ gbọ́, mi ìfẹ́ gbọ́ anything. Mo wò pé àtẹni tún ní sùúrù náà, ẹ kó sọ ohun tó fẹ́ sọ. Lady yóò bú mi, kò sọ̀rọ̀, ó dẹ̀ sọ títẹ̀ mọ́ ní òkè. Bẹ́ẹ̀ lẹ́yìn kan tó ń ṣépè, kó bá wa bọ́ sábẹ́ comment, kó máa ṣépè lọ, kó máa sọ̀rọ̀ jẹ́jẹ́ lẹ́yìn o, ní òkàn mi. Ọ̀gbà tó ń bẹ́ mi sọ̀rọ̀, ó sọ̀rọ̀ tù pẹ̀lú sùúrù. Ṣé kí n wá wá fún un? Mo wá sọ̀rọ̀ tán, ẹ jẹ́ ń sọ̀rọ̀, ẹ mú ti ẹnu mi. Èmi kọ́ ni mo dédé wá sórí péjì pé bóyá mo fẹ́ jọ ẹ̀yin. Mi mọ bí mo ṣe jáwọ́ sí ọ̀dọ̀ yín bẹ́ẹ̀ yẹn tẹ́ dédé bẹ́ẹ̀ ṣe rí orúkọ mi bẹ́ẹ̀, ẹ kí èpè mọ́lẹ̀ ni. Ó yẹ ẹ gbé wá sókè, ẹ gbé wá sókè. Torí èmi ò tiẹ̀ mọ̀ pé àwọn team Wùmí ni, because èmi ò mọ̀. Tẹ́mì ni mo ti gbá tẹ́mì dànù tipẹ́, mo ti block ẹ̀ dànù. Ẹ wá, ẹ bọ̀ sórí Facebook, ẹ mórúkọ mi, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè. Ntẹ́mi ṣe ń bí báyìí, educative show ni mò ń ṣe. Bí mo ṣe ń advice nínú ọ̀rọ̀ mi, everybody ni mo fún generally. Mo fún ya Mohbad, mo fún Mohbad, mo fún even Mohbad fúnra rẹ̀ gan, mo tún blame ẹ̀ kó ṣe mistake. Nígbà tí n bá lè blame òkú ọ̀run, who are you by the way, by the bush, by the toilet tí mi lè fún lésì? Àwọn èèyàn máa forúkọ ẹ búyàn, o ò ní lè sọ fún wọn ebi wọ́n ló lórúkọ tó ń bàjẹ́ kiri. Èmi náà sí nínú ilé ọkọ, yes. Bó bá lájẹkù bàbá kékeré àbí kílẹ̀ ń pè àjẹkù kinní kan ni kinní kan ló ń ṣe. Gbọ́ mi, mi ò sí nílé ọkọ ńgbà tá a pàdé. Ìyẹn tún kọ́ à sí nílé ọkọ àjẹkù Àwíkòǹkò, yes. Mi ì sàjẹkù tó bá ń pè tán pè lájẹkù. Fẹ́mi ló lè pè lájẹkù, mo lè jájẹkù Fẹ́mi torí mo ní mo bí ọmọ méjì fún mi, ìbímọ fún bàbá méjì. Ó nìkan àwọn ọmọ mi méjèèjì Fẹ́mi ló ní wọ́n. That is mobile police tí wọ́n pa ní Zamfara. Kò ní dáa fún gbogbo yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ̀ tí tó torí tẹ bá múnú bí mi ní alẹ́ bí mo tún ṣe rántí àwọn nǹkan mi, màá ṣe èpè fún yín dànù. Do you know the reason why tí mo fi wá sọ pé mo ti ara bọ ìjàngbara? Ìwọ ò lè mọ̀ tí yín torí pé many people yín tó gbé everybody yín wá sórí social media ẹ̀ mọ́ ẹ̀ kàn ṣọ́ọ̀ṣì bí ẹran ṣẹ́wó ni now. Ẹ̀yin ọmọ aláta onípa ńlá àtàwọn ọmọ ẹlẹ́ja bíi tìyá mi, mọ̀ mí náà ń tẹja bọ̀tẹ́ja tí yín onídọ̀tí ní olóòórùn ní tán bá wọnú lẹ́yìn inú lẹ́yìn máa ń rùn ni. Àwọn ọmọ yìí onírú onírú tiyín ètò ìpẹ́ ti wà lórí social media, ẹlòmíì ń gbénu ilé adúró. Mo better ju many people yín náà náà. Ẹlẹ́wà nílùú òyìnbó, ṣe bínú ilé adúró lẹ́ ń sùn, nínú ilé adúró lẹ́ ń gbé. Ọmọ yín benefit lẹ́ ń gbà náà. Tẹ́ bá sanwó, tẹ́ bá fẹ́ gbowó, ìjọba ló ń fún yín lówó náà. Ìjọba fẹ́mi lówó ni. Ó sì ò jẹ́ ní country tẹ́mi wá, ó sílé. Tán bá ń gbọ́ ìlú tó dájú, ìlú tó dájú, tó kálá, tó wó, tó sán lórí, ó sì ò jẹ́ ní kó lọ́mọ gan, kò sí nǹkan kan tán fáwọn ọmọ ẹ̀. Ó sì ṣe ò jẹ́ ní òṣòwò ò jẹ́ ni. Wọ́n fáwọn ọmọ tí ń lamẹ́ríkà, London, Canada, Germany, wọ́n fáwọn ọmọ yín ló ń jẹ náà, wọ́n fún yín lówó náà. Wá síbi tẹ́mi wà kó wá gbowó kó mọ́ sanwó lé. O rí lé báyìí, onílé adẹrù ẹ síta ní ọmọ yẹn tẹ́mi ń san per month. Abẹ́ ya wèrè. Orí social media mo ti make owó mi. Ṣé flag tẹ́tí flag láti bí 7 months tí YouTube ò sanwó mọ́ yẹn, ibẹ̀ náà mo dẹ̀ ti ń rówó. Àwọn tó fún wa ń star bíbá ẹ, òṣòro star yẹn tó bá yẹn tó jókòó tẹ tó bẹ̀rẹ̀ sí ní report gbogbo ẹ̀. Kí ló dé, kí ló dé tó gun ayé mu yín náà? Nǹkan tẹ́yìn pọ́n létí ò pọ́n àwọn kan létẹ́yìn kan ṣe rádaràdà rédèrèdèrèdè náà. Ẹ bọ̀ sórí péjì yín, ẹ máa bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sí everybody. Ṣé gbogbo èèyàn ni kó support ń tẹ̀fẹ́ ni? Gbogbo èèyàn kan ló máa support Wùmí. N tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn. Ọlọ́run tó dá ilé ayé kò dá dọ́gba. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi power tap lórí TikTok. Ẹ bá mi, mo wà lórí TikTok, Tẹ́ni Ọmọ Ológo, ẹ bá mi power tap. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ bá mi power tap. Mi ní pẹ́ lórí Facebook tí mo fi máa join YouTube. Màá fẹ́ kẹ́ ẹ join mi lórí TikTok. Mo bí n bá ti sọ̀rọ̀ lórí Facebook, bí n bá ti lo one hour lórí Facebook, mo máa lọ TikTok yẹn, torí mo máa máa fi àwọn orin kan síbẹ̀. Àwọn orin kan ni bẹ́ẹ̀ ni mo máa máa jù ú. Èmi ni wọ́n bá gbogbo tẹ́ fẹ́ fi bú mi, mo ti fi búra mi already. Ẹ ọmọ oko ni, yes. Etí ẹ̀ dígbà tí mo sọ pé inú igbó, igbó ọ̀rà mo ti dé, inú igbó, inú igbó ni mo ń gbé, nílẹ̀ ilé là ń sùn. Àbórí ẹ̀ ti dàrú. Ìyìn sọ fún yín ni pé mo lọ́mọ oko ni mí. Ẹ ọmọ oko, village girl, local girl, wo bó ṣe ń sọ̀rọ̀, see her voice. Yes, I'm a local girl. I told you, local champion.
You get it? I'm a local champion. If you don't know, if you don't get it, just forget about it, ọmọ. Just forget about it. Arìndè grammar school. Ah, èmi lélẹ́yìn ń bá wí. You so o fẹ́ trendy. Èmi ni wọ́n sọ pé mi fẹ́ trendy. Tẹ́ni ọmọ ológo ló fẹ́ trendy. Ah, bí àsọrin Mohbad ni. Kí ló dé tẹ́ ń pariwo? Ẹlẹ́kùn náà ń pa ikó, ojú mi ti pa ikó, èmi mà ti sóko. Ọ̀rọ̀ tá a sọ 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 tán fi mọ́tò hit orí èèyàn tán náà kí òyìn mú títì. Ọ̀rọ̀ tá a sọ tán tán kidnap tí wọ́n gbé ayọ̀nù gbígbóná lé mi nítan. Ọ̀rọ̀ tá a sọ tán tán jí mi gbé tán nà mí nínàkúnà. Ọ̀rọ̀ tá a sọ sọ tó pé tí n bá rìn láyé títí wọ́n máa ka òkò fún mi. Ọ̀rọ̀ tí mo sọ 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 tí mo fi di ẹlẹ́ra ọdún 3 sínú ilé láì jáde lọ síbi kankan bí ẹni tó wà nú ẹ̀wọ̀n. Mo rò pé ti ya wèrè mọ́ tilẹ̀. Àní ìkan tiẹ̀ ń sọ lórí péjì wọn pé ó dà pé gẹ́ yìí ti ya wèrè. Ìyẹn ní ṣé wo mọ̀ pé ó ti ya wèrè? Ti pẹ́ ló ti ya wèrè. Thank God pé ó tiẹ̀ mọ̀ pé n ò normal. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó mọ̀ pé mi ò normal. Torí pé ojú bọ̀rọ̀ náà ò ṣe é gbọmọ lówó èkùrọ́. Ọwọ́ yín náà mo ti bá. Ẹ̀yin kọ́ lẹ́kọ́ mi ní wèrè ṣíṣe ni. Èmi ẹ sáré pé gbà mo dáàrin yín, gentle ni mo gbé dé. Ẹ̀yin lẹ tí wèrè bọ́ fún mi pé bọ́n ṣe máa ń ṣe bí wèrè rẹ o, tá a bá fi wèrè sílẹ̀ kọ̀ọ̀kan ò ní. Ẹ̀yin lẹ jẹ́ kí n mọ̀ pé social media ilé ayé kan ni. Ẹ̀yin lẹ jẹ́ kí n mọ̀ pé èèyàn máa ń ra ilé ayé gbé. You teach me. Ọ̀rọ̀ tẹ́ kẹ́ mọ̀ pé kéèyàn sọ̀rọ̀ dé àwọn stage kan, kéèyàn sọ àwọn ọ̀rọ̀ dé stage kan kan ní ha ẹ wo ìyá Jókòtadé, ìyá Jókòtadé tán wà láàrin wọn yẹn. Do you know the reason why tí mo ti fún ìyá yẹn ní ọ̀wọ̀ tiẹ̀ lánàá? Kì í ṣe pé nǹkan tán ṣe bẹ́ẹ̀ yẹn pé mo wò pé wẹ́ òǹkálù, èmi rí òǹkálukú pé òǹkálukú ló ní opinion rẹ̀, tó bá wo òǹkálukú ló lè dúró sí. N tó bá wo ojú tó òǹkálukú wọn fi rí nìyẹn. Àwọn wò pé ah, Wùmí ni àwọn fẹ́ mú pé bóyá kò lè jẹ̀bi. Wẹ́ èmi dẹ̀ wò pé mi ní láti mú anybody, mi ò ní láti jà fún anybody, because ẹni bá ń jà fún Mohbad lọ́wọ́ ẹ̀, bí ìgbà pé bóyá bàbá Mohbad ló ń jà fún ni. Ó dẹ̀ rí mi kí n bọ́ sórí social media kí n máa polongo bàbá Mohbad, bàbá Mohbad, ẹ bàbá no ìmọ́lẹ̀. Mo fẹ́ mọ irú nǹkan tó ṣẹlẹ̀ sí. That is what I'm fighting for. That is the justice I want. I'm a human rights activist, not a blogger like you. But torí wípé nígbà tí àwọn ọ̀rọ̀ dé stage kan ní 2020 tí mo jùlẹ̀, woman yẹn ní yé mo káwọ́ sókè fọmọ yìí. Ẹ tẹ́ni má kànákì lélẹ́yìí o. Ẹ mo tún à èèyàn tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ló débẹ̀ kéèyàn tó lè wòyàn ẹni téèyàn bá ń bẹ̀ táwọn àìmọye lúlù wọn máa ń nà wọ́n máa ń ṣeré lọ́nú ayé ni. Ṣùgbọ́n kéèyàn tó lè sọ pé ah, mo fọmọ ẹ ọmọ eléyìí, ìyá àwọn gan tó pè wọlé pé bó ti bí ọ, bó náà ti bí ọ, sọ fún mi bó náà ti bí ọ. Ní ìyá yín ni mò ń sọ fún yín, ìyá àti gbogbo yín, ìyá láyà yín lórí social media, gba blogger, ó ní bó náà ti bí ọmọ, ìbò náà ti bí ẹ wá. Mo ti gentle, tẹ́ni ò ṣe tẹ́ni mọ́. If you know me, you will know that èmi ò ṣe trending. Wèrè tẹ́ ń sọ ọ̀rọ̀ Mohbad ló fi ń trend, èmi ń fọ̀rọ̀ Mohbad trend? Are you normal at all? Èmi ń fọ̀rọ̀ mọ́lẹ̀ trend? You don't know me. Tó bá mọ̀ mi, ò ní máa sọ̀rọ̀ dìdìrín lẹ́nu. Wọ́n fi kí ni trend? Àwa kúrò ń bẹ̀ tẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ bala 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 bolo bolo. Ẹ bẹ̀rẹ̀ sí wà tí rash ó ti máa ń pariwo jù. Ibo bá kálukú bá ṣe mí ní high voice ni, mo ní high voice mi. Kódà mi ìmọ̀ràn ẹlẹ́sọ mi ìmọ̀ àbò ṣíṣe. Tó bá sọ̀rọ̀ fún mi lẹ́lẹ́lẹ̀ wálẹ́wà ẹnu ní tó wà nílé kejì á máa gbọ́. Èmi mo ṣe máa ń sọ̀rọ̀ lẹ́lẹ́lẹ̀ àjà tí ìbínú bá wà lára mi tẹ́lẹ̀, torí pé èmi tí mo ti di tí mo wà ń bẹ̀ yẹn tí mi ti sọ̀tọ̀ yàtọ̀ tí tó lórí burúkú kan ti ń gbé pèrè girigiri èpèrè àbàtà àbàtà tó ti ń jàn mọ́lẹ̀ fún yàrá ìyá rẹ̀ láì tí sọ kankan tó ti ń rán àwọn àyájọ́. Àwa fúnra wa lépè tẹ̀sí wa ń bí mi question. Ìbínú ni máa fi dáhùn. Of course, ìbínú ni mo máa fi dáhùn torí pé mi ò ṣe anything fún ẹ tó máa ṣépè fún ọmọ ẹ tó ń ṣépè fún rẹ. Orí mi kí n gbé Liam wá sí ibẹ̀ kí n máa ṣépè fún ni àbó oríṣò ojú Liam lórí péjì mi. Lẹ́yìn ìjọ tí fídíò ọmọ yẹn kọ́kọ́ jáde tí wọ́n ń pariwo pé ó jọ Sam Larry, ó jọ kinní kan ni mo fi fọ́tò yẹn, fídíò yẹn jáde. Mo ní tó bá jọ́ mi eléyìí ni o, ta ló jọ nínú àwọn eléyìí? Lẹ́yìn ìjọ yẹn, o ò lè rí picture ọmọ yẹn lórí péjì mi because èmi mo cherish ọmọ. Ọmọ ọlọ́mọ innocent ni, kò mẹ́nìtì nípa tó ṣẹlẹ̀. I can mention his name, but I can never show his picture. Ọmọ kékeré ni, mi lè gbójú ẹ̀ wá síta. Báwo mo ṣe máa gbójú ọmọ títí ní tí màá máa tag ẹ̀ mọ́ fọ́tò, màá máa tag ojú ọmọ kékeré, màá máa tag ẹ̀ papọ̀? Èmi bẹ́yẹn bá ṣe tó bá mú fọ́tò ọmọ mi jáde, màá ṣe é pè fún lẹ́tà sí ẹ̀ tí ẹ lè rí, ẹ lè rí, torí pé mi ò rìnrìn bàṣàbàṣà. Èmi á rìnrìn òṣì, wọ́n ń pè mí lóníṣekúṣe. Èmi á rìnrìn ìyà nílé ọkọ. Àwọn bàbá ọkọ tèmi á ti máa bá mi parí ìjà bíi ti wù mí. Àwọn bàbá ọkọ tèmi á ti mọ̀ pé mò ń lọ solóso nínú yàrá ẹnìkan, tọkọ mi ti ń ká wa tán, táwọn family ti ń parí ìjà pẹ̀lú wa kí n tó kúrò.
Ìgbà tọkọ mi kú tán, wọ́n á lè pè mí, wọ́n lè ní gut láti pè mí pé àwọn fẹ́ lu ọmọ tèmi fi ṣe DNA test, àwọn tó gbóyún wá. Ó mọ̀ pé wọ́n respect mi ló ń jẹ́ bẹ́ẹ̀. That means I'm a responsible woman. If you don't know, I'm a responsible lady. I'm not like you. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ẹni tí wọ́n rí láti 2014, wọ́n wá tún wo trust yẹn pé ah, a sì trust láìtán láìtán afẹ́. Wọ́n gbé ẹni àwọn kan gbóyún wá láwọn tá àkìjọ sọ̀rọ̀, wọ́n gbóyún wá, àwọn kan gbọ́ ọmọ wá, but àwọn ò mọ̀ bóyá o dáwọn eléyìí mọ̀ torí àwọn wo èjì social media. Bíọ́lá tẹ́bí gbà tẹ́mi sọ ṣe bẹ́ẹ̀ nírọ́ ni mò ń pa. Ẹ free láti ṣe anything. Ẹ nídìí kẹ́ ẹ dààmú ara yín, ẹ nídìí láti stress ara yín, ẹ ní láti pè mí. Ṣe báwọn ọmọ ẹbọn ọ̀hún lọ́dọ̀ yín, ẹ lọ fi wọ́n ṣe tó bá wù yín náà. Wọ́n lè pè mí, ìyẹn mi pé they trust me, pé mi ń ṣe onírìn ìyà, mi ń ṣe onírìn òfò, mi ń ṣe onírìn òṣì. Bẹ́ẹ̀ ni mi ń jẹ́ ṣe adìyẹ kiri. Obìnrin àtọkùnrin lè jà, we are fighting a lot, but ọkọ mi ò lè sọ fún mi pé òun bá mi jà nítorí pé mo dóko lọ, àbí mo ṣe sìná lọ, àbí mo ṣe kinní kan lọ, kán wá láwọn ń parí ìjà. Ó ti hold fóònù mi rí fọ́jọ́ 3 nígbà tí ọ̀rẹ́ ni tó pè fúnra rẹ̀ ló tún padà ní ẹ wá gba fóònù. Wọn parí ìjà fẹ́mi àti ẹ̀rí pé ẹ wá ń parí ìjà, àfi tó bá òun fúnra rẹ̀ lá máa parí ìjà lé lórí. Obìnrin dẹ̀ ló gbé lọlé tán fi lè sọ pé bóyá àwọn wà lórí ìjókòó, wọ́n wá wà ń bẹ́ẹ̀ tán ń dá sọ̀rọ̀ bọ̀ pé èmi àti ẹ̀. Mo rò pé ẹ ṣì èrè, ẹ wá jókòó sórí ibẹ̀ yẹn, gbogbo everybody lẹ fẹ́ bú, everybody lẹ fẹ́ sọ̀rọ̀ sí, kò sẹ́nì kankan tẹ́ ẹ lè bá wí. Ẹ wá rà, ẹ wá sèdín tálẹ̀. Ok, ta lẹ fẹ́ kẹ́mi question? Mo ń béèrè lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí social media yìí àtẹ̀yin tẹ́ wà lórí TikTok. Aburú ayé ò ní ṣẹ̀yìn olólùfẹ́ Tẹ́ni Ọmọ Ológo. Ẹ bá mi pa WhatsApp, ẹ bá mi raise ẹ̀ sókè, ẹ bá mi raise, ẹ bá mi share fídíò yẹn, ẹ bá mi share rẹ̀, kẹ́ bá mi raise, ẹ bá mi share rẹ̀ dànù, ẹ share rẹ̀ dànù, kẹ́ bá mi raise ẹ̀ sókè. Mo fẹ́ béèrè àwọn nǹkan kan torí nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ń bẹ̀yẹn lánàá, torí wọ́n jẹ́ ń sọ̀rọ̀ tán bá ti sọ̀rọ̀ nígbà tí wọ́n sọ, wọ́n ní kí ni èmi rí tí Wùmí ṣe tẹ́mi fi lè sọ pé Wùmí jẹ̀bi, Wùmí jẹ̀bi ohun tó ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀, tàbó lọ́wọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀. A lot of things ni Wùmí ṣe. Ohun tí èmi fi sọ̀rọ̀, ohun tí ló yẹ kí n bínú sí ìyá Jókòtadé ni pé àwọn sọ pé Wùmí, mo ní kí ni reason tí Wùmí ò fi pe bàbá ọkọ nígbà tí ọmọ rẹ̀ kú? Wùmí dáhùn ní kóòtù pé torí pé òun àti bàbá ọkọ òun, àwọn ò sí ní good time lòun ò sí lè pe bàbá ọkọ òun. Ẹ̀yin olólùfẹ́ Tẹ́ni Ọmọ Ológo, ó lóun àti bàbá ọkọ òun ò sí ní good time ń lòun ò ṣe lè ṣe kí ni, ó lòun ò ṣe lè pè. Ẹ wá, mo wá fi ru àwọn tó jókòó ṣì kalẹ̀ síbẹ̀ yẹn, àwọn tó jókòó ranù kó ọ̀fọ̀, torí egbò ẹ̀yin tẹ̀ sọ̀rọ̀ sí mi àtẹ̀yin tẹ̀ wà lábẹ́ comment, lẹ́yìn ẹ̀yin tẹ̀ déyàn gidi bẹ́ẹ̀, tẹ̀ ronú, tẹ̀ ro ọpọlọ béèrè question, but ẹ̀yin tẹ̀ sọ̀rọ̀ sí mi, tẹ̀ ń búra yín bẹ̀ yẹn, òpònú ni yín, arìndìn yẹn lọ́pọlọ. Mo fẹ́ question yẹn, èmi náà fẹ́ sọ àwọn nǹkan kan. Tó bá jẹ́ ẹ̀yin lẹ ní ìmọ́lẹ̀, tó bá jẹ́ pé mo bí yín lánàá, mo ní tó bá jẹ́ pé Wùmí ló wà ní in position of Mohbad, ṣé ìyá Wùmí máa bá Mohbad take it easy? Ẹ̀yin lẹ́ẹ̀kọ́kọ́ gbé síta pé ó fẹ́ sògùn owó ni. Bàbá rí olówó ẹ̀ ní àgbọ̀n tó ti ń nà kiri tí wọ́n ti jẹ́ kó rí ṣòṣe mọ́, fẹ́ fi sògùn owó ni. Ẹ ní ru ọ ẹ kódà Liam tó wà lọ́wọ́ yẹn, ẹ gbọ́ ọmọ yín sọ́wọ́ ni, ẹ wà mú Mohbad, ẹ ti lù lálùfẹ́ pa, ẹ ní béèrè ẹjọ́. Kí Mohbad wàá máa sọ fún ìyá Wùmí pé ẹgbà tó wà àti ìyá Wùmí ò ti sí ní good time, wọn ò pè ìyá Wùmí so fẹ́ sun òkú ẹ̀ jẹ ni. Abẹ́ ti gbàgbé pé bàbá ló lọ́mọ, bàbá ló ní ọmọ, no matter how, bàbá ló lọ́mọ. Kò sí nǹkan tí ẹ̀ bá máa fà láyé. Nígbà ok, káàtẹ̀ wá gbọ́ wípé ìgbà tí nǹkan kò ṣe Mohbad tẹ́lẹ̀, fine. Ìgbà tó dẹ̀ di pé ó ní nǹkan sóhun ọwọ́, nǹkan kan, ó ní di doctor, fine. Èèyàn lè má pe bàbá ń gbà yẹn because sickness tó ṣe n tó ṣe ń time yẹn kì í ṣe nǹkan tó lágbára tẹ́yìn máa wò pé bóyá dóò tí ò bá jẹ́ pé plan work, mo kàn rò ó ní o, tí kò bá jẹ́ plan work, ṣe get mi, tí kò tọ́rọ̀ yìí ò bá jẹ́ plan work o, bóyá natural, ó kàn ní di doctor, bóyá ó kàn feel somehow nínú ara wípé tí kì í ṣe pé bóyá bí nọ́ọ̀sì yẹn ṣe explain pé Mohbad wà lifeless, ó wà powerless, Mohbad ò ní strength ẹyọ kan nínú gbogbo ara mọ́, kò sí strength kan báyìí nínú ara Mohbad mọ́, pé orí bẹ́ẹ̀dì ni Mohbad wà kó tó di pọ́n fún ní oral water, pé kí wọ́n fún ní oral water mu kó lè ní strength, kó tó wá di pé lady yẹn fún ní tetanus injection níbi apá, ó lòun fún ní antibiotic lọ́wọ́. Ìgbà yẹn ni kí gbogbo kinní yẹn ti ń rí àti ní ara rẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní vomit, gbogbo ọwọ́ ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní sú.
Ó ti bẹ̀rẹ̀ sí ní ṣú, ó ti ń ṣú, ó ti ń wó, ó ti ń ṣú, ó ti ń change, because kíní yẹn máa re change nínú ara. Mo ṣe fi IV yẹn fún báyìí, gbogbo nǹkan yẹn ń change. Wọ́n mo dẹ̀ ń tẹnu mọ́rọ̀ yẹn, ẹ lè fi midazolam pẹ̀lú nǹkan yẹn kẹ́ ẹ pápápá mọ́ra wọn, kò lè work. You can Google it. Nǹkan kan ni Mohbad ti kọ́kọ́ jẹ tàbí tó ti mú ní ọjọ́ yẹn kó tó di pé wọ́n ti kọ́kọ́ inject ẹ̀ ní nǹkan kan. Wọ́n ti inject ẹ̀ ní nǹkan kan kó tó di wípé wọ́n inject ẹ̀ ní antibiotic yẹn tàbí antitetanus, tàbí wọ́n ti pààrọ̀ nǹkan kan mọ́ yín lọ́wọ́. Ni mo ṣe ń béèrè wípé ibo ni wọ́n ti ra injection yẹn? Ta lẹni tó kó wá? Ṣé nọ́ọ̀sì ló kó injection wá ni, àbí wọ́n ń kó fún nínú ilé, àbóhùn àtẹ̀yàn náà jọ lọ síbẹ̀? Kó mọ̀ jẹ́ pé bóyá ẹnìyẹn gbà lọ́wọ́ ẹ̀, àbí nígbà tán náà gbé Mohbad tí nọ́ọ̀sì dé, wọ́n ní Wùmí àti DJ tán gbé Mohbad kúrò nínú yàrá kan sí yàrá kan, kó mọ̀ jẹ́ pé bóyá ó ti kó kinní yẹn lẹ́lẹ̀, tẹ́lómi ti gbẹ̀yìn lára àwọn tó wà bẹ́ẹ̀ tán ti jọ plan ọ̀rọ̀ yẹn, wọ́n ti lọ pààrọ̀ injection. Ẹ mọ̀ pé òun òkúkú ní wò ó mú kàn máa kan orí ẹ̀ lásán ni, kò ní wò ó mú kàn máa kan lórí ni. Àbí ibi tán ti lọ rè mú cup wá, àbẹ́ni tó lọ ẹ fún wa, ẹ fún ẹ bá mi wá cup kan tó jẹ́ pé wọ́n ti kọ́kọ́ da injection tí wọ́n yẹ kán fi tán kọ́kọ́ ti fi sí nínú ná, tóun ò mọ́ títí ẹ̀, tí wọ́n wá kàn lórí ẹ mú wẹ́ jẹ́ kí n dà sí, tí yóò mọ̀ pé nǹkan míì ti wà ní cup ńkọ́, tó dà sí tán fún ọmọ ọlọ́mọ jẹ́, tọmọ bẹ̀rẹ̀ sí ní bì, tí gbogbo nǹkan yẹn bẹ̀rẹ̀ sí ní rí àti láàrin 5 minutes Mohbad collapse ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ dẹ̀ ní ká má béèrè ni. Ó kìkì nǹkan yẹn tiẹ̀ wá ṣẹlẹ̀ rárá. Kí ló yẹ kíyàwó ṣe? Kó gbá ìyá ọkọ ẹ̀ láago straight, kó pe bàbá ọkọ rẹ̀ pé ara ọmọ yín ò yá o, inú ilé ló wà o. Tó bá yẹ pé bàbá ọkọ yín mọ̀ pé ilé náà ti ń treat ẹ̀, you have right. Tàbí tó o bá tiẹ̀ lè pè é, right ẹ ní láti sọ fún àdúrà pé daddy yín sìn. Ṣebí wò ó lè pè é, fine, wàá sọ fún bàbá ọkọ ẹ, wàá sọ fún àbúrò ọkọ ẹ. Dàrósà wà ń bẹ̀ tó ń ṣe àbúrò ìyá Mohbad, Àdúrà wà ń bẹ̀ tó ṣe èèkàn bílé Mohbad fúnra ẹ̀, tó jẹ́ àbíkán ìyá wọn, tó ṣe ọmọ ìyá ẹ̀ fúnra, ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ wà ń bẹ̀. Kí ló tí Wùmí ò sọ wípé kó tiẹ̀ wá lo àdúrà, kó ti àdúrà sí, kó ní àdúrà, ó ní àdúrà, ó yá, bá mi pè é, ṣẹ́gẹ́tì mi, kójú òun ló lọ lu àdúrà. Ẹ bá mi power tap lórí TikTok yẹn, ẹ jọ̀ọ́. Kó lu àdúrà, kó sọ fún àdúrà wípé kó bá ń pè é, ó yá, pé daddy, pé daddy ń sìn pé nǹkan báyìí ṣe Mohbad kan máa bọ̀. Ká lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́tí ìwọ ò lè pè, àdúrà náà ò lè pè, ó ò lè sọ pé kàdúrà kó pè, tàbí kó o rán Dàrósà pé Dàrósà, ẹ bá wa pé daddy. Ìwọ ò lè pè wọ́n. Kí ló ń gbénu Wùmí? Irú ìgbéraga òṣìwò? That is rudeness. She's too proud, she's too full of herself. Ó ti ní ìgbéraga jù. Tí ò bá jẹ́ ìgbéraga, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ìwọ àti bàbá ọkọ ẹ, that's why tí mo fi sọ pé ṣé nǹkan mi wà láàrin ẹ̀yin méjèèjì ni? Tí nǹkan bá wà ń bẹ̀, jẹ́ ká mọ̀ síta, káyé bọ́ ẹ wí mọ́. Tí nǹkan bá wà ń bẹ̀, ó lè ṣe pé nǹkan mi wà ń bẹ̀ tó jẹ́ wípé ó máa deep, tó jẹ́ pé wò ó lè sọ, tó máa jẹ́ bànújẹ́ ọkàn fún ẹ. Àbí bàbá ọkọ ẹ ti fokó lò ẹ rí ni? Tó bẹ́ẹ̀ pé ó ti fi lò ẹ́, ó lè jẹ́ bí ìbànújẹ́, kó jẹ́ bí ìbínú. Yes, I can angry for that. Even mi ní pé tó bá jẹ́ mi náà, ṣó ti fi lò ẹ́ rí ni? Àbó ti fọ́ gbẹ́ ẹ nídìí rí nínú ilé? Ó ti fọ́ gbọ́yìn ẹ sókè rí nínú ilé? Ó ti kọjá yìí ẹ̀jẹ̀ ká mọ̀. Tó bẹ́ẹ̀ pé kò sí yẹn bẹ́ẹ̀, sọ fún ọmọ rẹ̀ wípé kó pè lórí fóònù. Àdúrà wà bẹ́ẹ̀, ó yá, pé daddy pé kán máa bọ̀ o. Bàbá yín ṣàwà, ó ṣàwà bẹ́ẹ̀ yẹn Saturday. Kì í ṣe pé kò wá sọ́dọ̀ yín, wá sọ́dọ̀ yín. Kí ló tó sọ pé kí bàbá ẹ̀ máa bọ̀ ní Saturday yẹn? Ní Saturday yẹn tó kúrò lọ́dọ̀ yín, kó wá pè níjọ́ yẹn pé daddy ò, ẹ máa bọ̀. Ìyẹn mi pé daddy sì ní access sínú ilé yín yẹn. Ìjà yín ò dé, ìjà tó wà láàrin ìwọ àti bàbá ọkọ ẹ kò débi wípé kí ìwọ àti ẹ kí ìwà tí wọn má ríra yín. Bàbá sì ń wá sínú ilé yín. Bàbá àti ìyá Mohbad inú ilé yín náà filẹ̀ ní Saturday. Màmá àti ẹ kúrò ní Thursday torí pé ó lọ sí Amẹ́ríkà. Àwọn bàbá ọkọ àti ìyá ọkọ ẹ kúrò ńbẹ̀ ní Saturday. So definitely ẹ sì ní access síra yín, ẹ sì ń ríra yín sójú. Why can't you tell someone to call him so that wọn ní dẹrù tí ìṣètì ẹ lé lórí? Àkọ́kọ́ nìyẹn o. Tí Wùmí yín fi jẹ ẹ̀bi tó yapa nìyẹn, kò pé bàbá ọkọ ọlọ́run tó wọ́n ń sọ fún ní kóòtù pé kí ni reason oníwà tí ò sí ní in good time. Ah, lódìdí ọmọ fòsánlẹ̀, lọmọ kú dànù lọ níwà lọmọ òkú. Ọmọ yẹn tó nǹkan tó wá sí torí pé ẹ tó ti wá ń gbé ọmọ yẹn jáde, sense ẹ ò tí ì padà wálé pé jẹ́ kí n pe àwọn people yìí. Ṣebí torí pé ẹ rí ibi tẹ́ ẹ lè ṣe sí ni, ẹ rí ibi tẹ́ ẹ lè ṣe sí ni. Ẹ rò pé tó bá jí òbí mi lẹ bá ṣe ni mo fi ní ni mo ṣe ń bínú pé bàbá Mohbad cause a lot of things. Ó cause many things, because eléyìí tẹ́ tó wá pè lórí fóònù tó tún wá ń bọ̀, tẹ́ tún wá ní kó padà, àbẹ́ ẹ̀ ti gbàgbé ni? Nígbà tán pé ẹ pé o, ìyá Mohbad lẹ pè.
Ìyá Mohbad ló wá pe ọkọ rẹ̀ wípé wọ́n lára ọmọ wa o, àwọn ọmọ àwọn ò yá o, wọ́n sì ló wà lọ́sípítà o, ó sì rẹ̀ díẹ̀, ó ṣe díẹ̀ o. Ó dẹ̀ máa sọ lóun lọ́bẹ̀. Nígbà tán débi tí wọ́n ti bútèrò, tí wọ́n ti máa wọ ọkọ̀ ojú omi, wọ́n tẹ̀lé náà fẹ́ cross ni. Nígbà tí wọ́n débẹ̀ yẹn, wọ́n béèrè pé hospital bo ni ọmọ wà. Ó yá, pé wọ́n ká lè mọ hospital tí wọ́n wà, ká lè wá bá wọn bẹ̀. Kí ni wọ́n sọ? Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá drop call. Wọ́n ti wá mọ̀ pé bàbá ti ń bọ̀. Wọ́n wá pe bàbá padà bẹ́ẹ̀ yẹn pé ẹ padà sílé, ara rẹ̀ ti yá. Kí ni reason tán fi ní kó padà sílé? Sọ́n fẹ́ sun Mohbad jẹ ni? Àbẹ́ ti gbàgbé pé òkè òkè lòkùn rè, bàbá ọmọ ló lọ́mọ? Àbí ìyá Mohbad ti sọ fún Wùmí pé Mohbad kì í sọmọ Alọ́ba ni? Bóyá ìyá Mohbad ti sẹnu òrófó, ó ti sẹnu òsì nígbà tó ń jẹun tí ò mọ tó kàn fún. Bóyá ó ti rí wípé kì Mohbad tẹ̀ ń wò yẹn kì í ṣe ọmọ ọmọ. Ẹ̀yin tẹ̀ wà lórí TikTok, ẹ bá mi power tap. Ẹ̀yin tẹ̀ wà lórí Facebook, ẹ bá mi share, ẹ bá mi gbọ́wọ́lé love and like. God bless you. Á dára fún ẹ̀yin olólùfẹ́ Tẹ́ni Ọmọlógo. Abẹ́rò pé dídì ní lẹni tẹ́ ń bá sọ̀rọ̀ ni. Ẹ rí i pé mo kú lẹ́nu ijọ́ mẹ́ta ẹ̀, torí pé mo sọ fún yín pé ẹjọ́ wà ní kóòtù ni. Tí ẹjọ́ bá ti wà ní kóòtù, mo máa ń kú lérí ọ̀rọ̀ tèmi, torí pé coroner inquest yẹn, mo rí i pé rubbish náà ń ṣe bẹ́ẹ̀ náà, dandan náà ń ṣe nínú ẹ̀. The today is 7, ọjọ́ keje lè ní. Kí ni reason tó fi di wípé inquest ń sọ lẹ́nìí, ẹ wá ní wọ́n gbọ́ ọlùdí ọdún? Ọlùdí ọdún bo kán tó gbọ́ ọlùdí ọdún yẹ kó di on the 24 ni or on the 23 ló yẹ kẹ́ ẹ gbọ́ ọlùdí ọdún. Ẹ ti mọ ọlùdí ọdún. Kí ni reason tẹ́ ẹ fi ṣe kẹ́ ẹ tiẹ̀ wá kẹ́ ẹ gbọ́rọ̀ tẹnu ẹnu Prime Boy, ká gbọ́ tiẹ̀, kẹ́ ẹ wá sún tàwọn tó kù síwájú sí? Kí ni tó le nínú ẹ̀? Kí ni tó le nínú ẹ̀ yẹn? Àbòsí ti wà ń di because ẹ fẹ́ weak àwọn èèyàn, ẹ fẹ́ kọ́rọ̀ yẹn kó weak àwọn èèyàn, káwọn èèyàn kó ti wà weak, kẹ́ lè dojú ọ̀rọ̀ rú. Ẹ ti bà ayé ọ̀rọ̀ jẹ́ láti ilẹ̀ náà, ẹ ti bojú ọ̀rọ̀ rú, ẹ ti fọ́ nǹkan pọ̀ láti bẹ̀rẹ̀ wá, ẹ ti bà ayé nǹkan jẹ́ láti ilẹ̀. Nigerian police, many things lẹ fi ṣe. Mo wá sọ̀rọ̀ mi lọ. Kí ni reason tẹ́ fi ní kán padà? Bàbá yẹn wá lóun ò padà. Ẹ wá dí ọ̀ǹtán, ó lóun bá èèyàn tó wọ́ ti 100, ó ti bá Zlatan, ó bá àwọn representative Davido, ó bá lọ́ọ̀yà, ó bá gbogbo wọn, èrò ti pọ̀ ń bẹ̀. Àwọn team wọn náà, àwọn gbogbo àwọn olórin ńláńlá wọn ti débẹ̀ kí òbí ọmọ tó dé. So àwọn olórin ńláńlá yẹn, ìkankanú wọn ò lè pọlọ́pàá, ìkankanú wọn ò lè gbé kán lọ gbé sí mọ́ṣúárì, tó fi di wípé ní kí bàbá ọmọ padà alẹ́ ríbi ṣe sí. Àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ ẹ̀ máa ń sọ tó máa ń rùn nínú etí. Àwọn ọ̀rọ̀ kan wà tó ń rùn nínú etí, torí mo ní kí n bá ń fi sùúrù sí i, ṣùgbọ́n mo rí pọ́rọ̀ yóò gba sùúrù mọ́. Ẹ ti fẹ́ sọ di violence, kẹ́ máa attack everybody on social media. Everybody tó bá ti ń sọ̀rọ̀, oníkálukú ló lópinion rẹ̀. Ìgbà tí Kàrímọ́ sọ̀rọ̀ àlàyé tiẹ̀ lánàá, ṣé mo bá jà ni? Mo dẹ̀ wí pé wẹ́ ìgbà kí ni mo sọ bẹ́ẹ̀? Mo ní nǹkan sọ fún ni, kò mí pé kó change mind mi. Mi dẹ̀ lè change mind ẹ̀ because sister rẹ̀ ni, ọmọ ìyá ẹ̀ ni. Dandan ni kó defend ọmọ ìyá ẹ̀. Ìyẹn ò mí wípé á change mind tèmi pé máa support wọn. No, mi ò dúró lẹ́yìn anybody, torí tí n bá fẹ́ béèrè, ọwọ́ àbúrò rẹ̀ àtàbúrò Mohbad àti Dàrósà tí ń ṣe PA àti èyí tí ń ṣe manager ni màá ti máa question. Even tí n bá tún wọ́n fẹ́ múyàn, ìyàwó ni màá mú, because ó gbígbà èmi jẹ́ onílé, èmi àtọkọ mi là ń gbélé, a gba àwọn ọmọ ọ̀dọ̀ tó pọ̀ sínú ilé. Nǹkan wá ṣẹlẹ̀ sí ọkọ mi, ẹ wá ní kán máa lọ mú ọmọ ọ̀dọ̀ mi, ní kán máa drag. Sẹ́ni pé kò mọ́pọlọ wá, èmi náà máa bi léèrè, torí èmi ni mo next sí ọkọ. Ohun tí mò ń sọ fún ni pé ẹni tó next sí ọkọ òní wọn máa tó bá pàdúrà ti gbọ́n, tó ti ọmọ kékeré tó ń pè ní Liam yẹn ti gbọ́n, ohun tó ní ọmọ rẹ̀ tí ń sí ẹ̀jẹ̀ rẹ̀, torí ìyàwó náà ti di ẹ̀jẹ̀. So ìgbà tí wọ́n bá ti tó bá jẹ́ pé ọmọ yẹn ti dàgbà ní ọwọ́ ọmọ yẹn, wọ́n ti question pé kí ló ṣe bàbá rẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ sí daddy ẹ̀, ọwọ́ ẹ̀ láti question. Ṣùgbọ́n gbà tọmọ yẹn kéré, dandan ni kó jẹ́ pé nítì ìyàwó ni. Tán bá ń drag bàbá lórí social media, gbogbo yẹn máa spread the lies, inú yẹn máa dùn, jeans love á máa gbé, gbogbo yẹn máa kọ́ tiẹ̀. But tán bá ti mú point ti Wùmí wá báyìí, ẹ mọ̀ flag everybody ni. Ẹ̀yin lẹ jẹ́ kí n rí wípé nǹkan kan ṣẹlẹ̀ ń di case náà. Ẹ̀yin lẹ jẹ́ kí n rí nígbà tí wọ́n ń dárúkọ àwọn Naira Marley, social media hó báyìí ni yọ̀mù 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 yọ̀mù. Wọ́n sọ̀rọ̀ nípa Naira, Sam Larry, gbogbo ẹ̀ ń hó yọ̀mù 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 yọ̀mù. Abẹ́ tí ní mo wí, ẹ̀yìn èèyàn mi, ó wá dé, ó dórí ìyá Mohbad. 10 years I no see mommy, step mother no care, brother dey hungry, Daddy gather money make I go poly. I go poly, but I am no go class, daddy, I am sorry. I don dey do yahoo, I don dey chop and cool. Ọmọ pásítọ̀ ti wọnú ayé o. Ẹ mú yẹn. Daddy just say pray, mommy just say pray for me. Make you better for me. Gbogbo orin yìí lẹ pick gbàm. Ẹ bẹ̀rẹ̀ sí ní mú ya Mohbad, yìí lẹ́kọ́ drag ẹ̀ wá sórí social media yìí. Tẹ́ ló ló ṣó ni. Ó bímọ mẹ́ta síbì kan. Ṣe bó rí àwọn show yìí ni wọ́n kọ́kọ́ ń pèsè lálàkọ́kọ́ kó tó wá di pé ẹ join team Wùmí, team Wùmí lẹ́nìí? Ṣe bó rí àwọn show yìí lẹ́mí ti gbọ́ tán ti sọ wípé ìyá Mohbad bímọ mẹ́ta síbì kan? Ẹ̀yin tẹ́ ń jà fún Wùmí lẹ́nìí ni. Ọ̀dọ̀ yín lẹ ti ń pọmọ yẹn lọ́lọ́run àpọ̀lọ̀, lẹ ti ń sọ oríṣiríṣi. Àbẹ́ mọ iye ẹ̀yin actress tẹ́ jáde fún ìyá Mohbad lásán ni pé kì í ṣe abiyamọ gidi, kì í ṣèyàn gidi, kì í ṣe kinní kan gidi. Ẹ mọ iye ẹ̀yin actress, ẹ̀yin actor tẹ́ jáde fún ìyá Mohbad ńgbà náà ni, ńgbà tẹ́ ti mọ̀ bó ṣe ń lọ. Ẹ bẹ̀rù Ọlọ́run, kẹ́ ẹ jókòó níṣẹ́jú kan, kẹ́ ẹ sọ̀rọ̀ tó máa ní ọpọlọ, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ tiẹ̀ ronú pé èèyàn kan sọ̀rọ̀ mí kan. Ẹ máa jókòó fò, ẹ sẹnu wíwọ́ bí apá ajá, ẹ máa sọ̀rọ̀ sí everybody. Àwọn èèyàn, gbogbo èèyàn mẹ́rin lè rò pé lọ sọ̀rọ̀ sí. Abeg, count me out, ọmọ. You go collect woto woto lórí ẹni ọmọ ológun bíbá ẹ. Tá a bá ń fún yín lọ́wọ́ ní ẹ jẹ́ kó rí yín ó pé o. Bẹ́ẹ̀ bá ń ṣe bálabàlá bólobòlo, ẹ jẹ́ kí làákàyè yín ó pé. Ibi tí wọ́n bá mọ̀, tí wọ́n bá ronú mọ́, ìwọ dúró síbẹ̀. Kò sẹ́ni mi orí mi kí n jáde fún yín, kí n wá máa drag yín, kí n máa mò ń fún yín publicity ni mò ń dárúkọ yín náà. Kí ni tèmi? Ìgbà tí mò ń make orúkọ tèmi, ẹ̀yin kọ́ lẹ̀ ń drag ẹ̀ wálẹ̀ ni. Èmi make orúkọ tèmi, ẹ̀yin ń já wálẹ̀ ni. Ẹ mo mọ ìgbà tí mo wà lókè lọ láàrin yín, mo mọ iye ogun tẹ́ gbé tì mí lọ́dọ̀ ìyá yẹn ńgbà tẹ́ bẹ̀rẹ̀ sí ní jealous. Ẹ mọ iye tẹ́ ń jà fún ìyá yẹn ńgbà tí mo wà láàrin yín. Ẹ mọ iye tẹ́ ń ṣe ṣó fún. Ìgbà tẹ́ni ọmọ ológo jọ ẹ̀yin, ó já gbogbo èrò everybody yín dànù ni. Èrò yín mo já dànù torí pé ẹnu jẹnu lọ́rọ̀ jọ̀rọ̀ lọ. Ìjà yín gan mo tó já èrò rẹ̀ dànù, mo tó trap ẹ̀. Èmi kọ́, ògo ni nóbì mi, ọmọ gbàgbé òṣì na ògo náà, ògo forever dẹ̀ lógo tèmi. Bẹ́ẹ̀ ni, ọmọ ológo glorious, ọmọ ológo kíní kan. Bẹ́ẹ̀ ni, ọmọ ológo glorious lèmi, ológo forever ni. Ó tí ì mọ nǹkan kan. Ìyá yín lọ gbòǹgbà náà. Ṣebí tí ìyá yín bá ń ṣe show 3,000, ọmọ wọ 4,000. Tẹ́ni ọmọ ológo débẹ̀, ó pa gbogbo lẹ gbogbo yín, gbogbo yín báyìí, ó palẹ̀ rẹ̀ mọ́ wíì lọ́dọ̀ tèmi nìkan. Máa ju fóònù lẹ́ẹ̀bẹ̀, ó máa já lọ ní so. Ń gbọ́ dé stage kan ya yín gan. Bọ́dọ̀ ti bí ìwọ ọmọ yìí, ìwọ ọmọ ìlú wo ni, ọmọ wo ni ẹ tá ń bí ẹ bí lẹ́rẹ̀ tí bá pè mí lórí fóònù, a máa ń sọ̀rọ̀ bíi 2 hours lórí fóònù gbà mí. Ẹ̀yin kan wá dé nísìn, ẹbẹ́ yìí náà lẹ lọ sọ̀tẹ̀ lọ́dọ̀ ìyá yẹn. Ẹ sọ̀tẹ̀, ẹ ṣàbòsí, ẹ kó wọbẹ̀, ẹ sorí burúkú, ẹ sòṣì, ẹ sọ̀rọ̀ ẹ̀yìn, torí pé ẹ ṣàfẹ́ kó kúrò láàrin yín. Mo dẹ̀ kúrò láàrin yín, ogun tún mú yín, ẹ̀ tó jẹ́ ń lọ. Odidi oṣù 8 lẹ fi ń drag Tẹ́ni ọmọ ológun lórí social media. Ẹ èwo nínú yín ni mo fún lésì? Mi fún yín lésì torí pé mo sọ yín di awúrẹ́ jẹlẹ́jẹlẹ́, mo sọ yín di àgùntàn jẹmọ̀jẹmọ̀, mo sọ yín di ẹlẹ́ àgùntàn tí ń jẹlẹ́ bá ògiri kiri. Èmi ò rán yín ni, torí tí n bá ti ní mi ní wá fún yàn, mi ní wá fún ni. Tí n bá fẹ́ wá fún ẹ, you go collect from me. But èmi mo dẹ́jẹ́ pé torí tí n bá fi lé ń wọ́ yín, màá máa dárúkọ ìyá yín nú ẹ̀. Lèmi fi wò pé jẹ́ n fi yín lẹ̀, jẹ́ n múṣẹ́ tèmi láṣẹ pé mo dẹ̀ wò láti sacrifice. Ọwọ́ adé ọ ní olóda Yorùbá Nation kò ní dáa fún yàrá ìyá gbogbo yín tẹ̀ sọ̀rọ̀ yẹn. Na mi wo, èmi gangan lolóòótọ́ tó wà láàrin Yorùbá Nation, if you don't know. Ìgbà tẹ̀mí ń pariwo tí mò ń sọ fún yín, sọ̀rọ̀ mi ò ṣẹ́ tẹ́bẹ́ ní Yorùbá Nation yín máa dúró. Mo ní kò sí nǹkan kan tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èmi confront wọn ni, kò sí nǹkan kan tó wà ńlẹ̀. So ti wá dé nìsí, ẹ ti gbà á, ẹ ti wọnú Yorùbá Nation, ẹ ti ń lọ báyìí, ẹ ti ń fly. Mo ní kò sí nǹkan tó jọ mọ́ Yorùbá Nation. Bẹ́ẹ̀ bá ń bára yín jà, tẹ́ ń bára yín jà, kò lè sí. Ẹ nídìí rẹ́pọ̀, ẹ nídìí ìmọ̀, òye àti ìṣọ̀kan. Ìṣọ̀kan la fẹ́, ẹ fún wa ní ìṣọ̀kan. Mo ní kò lè sí ìṣọ̀kan because Ọlọ́run tó dá ayé gan kò lè jẹ́ kí ìṣọ̀kan. But tẹ́ ẹ bá mọ ìtumọ̀ tẹ́ ẹ gbé dání, tẹ́ ẹ mọ ìtumọ̀ rẹ̀, tẹ́ ẹ ní ìmọ̀ àti òye n tó wà lọ́wọ́ yín yẹn pé n tẹ́ ẹ fẹ́ gbà, ẹ ní òye pé orílẹ̀-èdè lẹ fẹ́ gbà, kì í ṣe ènìyàn. Ènìyàn kọ́ lẹ fẹ́ gbà, òun náà lẹ́ ń ṣe. Tèmi ni ti Paul, tèmi ni ti Apollo. Ọmọ ọlọ́mọ ti kú, à ń wá justice fún ẹ. Tí a ní form team, tèmi ni ti bàbá Mohbad, èmi ni ti ìyá Mohbad, èmi ni ti Wùmí. Ẹ ti form, wọ́n ti ṣépè team fún yín láyé yín. Anything tẹ́ bá ti rí, ẹ sáré máa fi set team, ẹ ti máa jẹ́ group sílẹ̀ lórí ẹ̀jẹ̀ ọmọ kékeré tẹ́ ẹ lè bí nínú yín tọmọ yẹn kú, ọmọ tán fìtìnà tí ilé ayé ẹ sáré form team, ẹ sáré form team. Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ need the justice ṣá? Not because of Mohbad, it is because of another person.
Àwọn kan ò lè jókòó lórí burúkú sí kọ́nà àwèrè kan kan máa pa àwọn ọmọ ọlọ́mọ lẹ́kùn jayé, kò lè work. Àwọn kan ò lè jókòó ọ̀fọ̀ síbì kan kan máa balẹ̀ ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, kò lè work. Àwọn kan ò lè kó lẹ́tọ̀ ìbànújẹ́ kan sọ́run kan máa ṣe bí ọlọ́ba lórí ayé fún wa, kò lè work. Kò sóúnjẹ nígboro, kò sí nǹkan kan. Private jet ni wọ́n fi gbogbo owó yín rà. Tó bá lọ tọ̀ lásán gan, wọ́n fẹ́ lè gbé private jet lọ́nà toilet níbi tó owó ìyàmù rẹ̀ dé. Wọ́n á dé club báyìí, wọ́n máa da owó báyìí ni. Kí ló dé káwọn ọba yín máa hánú mọ́nú elevator, káwọn ọba yín máa gbó lóṣó? Màmá ẹ mẹ́yìn wá skulubọ n táwọn bàbá yín ṣe nìyẹn náà. Àwọn ọba yín wá di ẹni tó ń drag lórí social media. Ìdọ̀tí, ká máa sọ̀rọ̀ sí ọba anyhow, kì í ṣe àwọn ọba yín ló fà á ni, because àwọn gan gbó lóṣó. Nígbà táwọn ọba yín ń gbó lóṣó, kán máa sọ pé àwọn lẹ́pọ̀n, àwọn nípọ̀n, àwọn ní pọ́nrán pọ́nrán kábíyèsí yín lọ́wọ́. Ọba yín ó níye ìgbà tó fi há mọ́nú elevator tó fi lọ rè há. Kọba yín máa lóun twerk, odidi ọba aládé ń twerk, kí gómìnà máa bọ̀ kọ́mọ ẹ dìde, káwọn ọba náà dìde. Àwọn ọba, àwọn aláìlérò, wọn wá nàró. Bá ti rí gómìnà, ó gbúdọ̀ dìde ni. Níbo ta ni gómìnà? Ọba ba lórí ohun gbogbo. Ẹ̀yin tẹ́ ẹ̀ lè ba lórí gómìnà lásán, ẹ wá fẹ́ ba lérí èmi tọ́ ní ọmọ ológo. Àwọ̀ bá ọ ní íńtánẹ́ẹ̀tì lèmi o, mi ṣe tẹ́ni o. Íńtánẹ́ẹ̀tì afẹ́fẹ́ ni mi o, torí orí afẹ́fẹ́ ni mo wà. So afẹ́fẹ́ dẹ̀ ni mi ò ba lórí afẹ́fẹ́ tó afa kàn fẹ́ dànù ni. Afẹ́ sígbó, afẹ́ sígbó ni, afẹ́ yín sígbó dànù dànù. Afẹ́fẹ́ lèmi, torí orí afẹ́fẹ́ ni mo wà. Tí n bá déwájú yín, màá kúnlẹ̀ fún yín bíi kábíyèsí, bọ̀ tí n bá ti lè kó níwájú yín, mo ti da afẹ́fẹ́ padà. Orí íńtánẹ́ẹ̀tì mo wà. I can talk anything. Sọ̀rọ̀ bó ṣe wù ọ́. Orí social media la wà. I can say anything. Tèmi ni pé n ò ní sọ̀rọ̀ tó máa jẹ́ ní omi lọ. Mo mọ bí n ṣe pẹ́ sọ, mo mọ bí n ṣe mọ ń pẹ́rọ̀ mi sọ. Kó jẹ́wọ́ gan máa pẹ́ sọ ni. Ẹ jẹ́ kó rí Adéwálé, ẹ jẹ́ ẹ bá mọ̀ ní fìlà, ẹ jẹ́ kó rí Adéwálé. Ẹ lọ gbọ́ ọmọ yín. Àwọn ọmọ bá ṣe gbẹ, kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe bálabù, tẹ̀ ń ṣe bùlábà? Kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe rádaràda, tẹ̀ ń ṣe rádaràda? Na only Tenny Omologo on social media. Na me only the one. Abeg, the safety. Kí ló fa òṣì? Kí ló fa wèrè tẹ̀ kan sọ̀rọ̀ yàmà yàmà? Mo kàn wá ń wò wọn lánàá, mo kàn wá jókòó báyìí. Ah, mo ní ah, dìgbòlugi làwọn eléyìí o. Wọ́n ti ń rojọ́, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti pẹ́, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti pẹ́. Honestly speaking, mi ò mọ̀ pé àwọn tẹ́ ń rí bẹ̀ yẹn, ajá dìgbòlugi ni wọ́n. Honestly, tí bá mọ̀ pàjá dìgbòlugi ni wọ́n, mi ò mà ní tẹ́rì mi sí i. Bóra bó ṣe send request yẹn pé come up yẹn, màá ti gbé bẹ́ẹ̀, because èmi gò mọ̀ wípé àwọn tẹ̀yìn wò yẹn, mi mọ̀ pé wọ́n ń ṣèyàn, mi mọ̀ pé àwọn èèyàn gidi kọ́, mi mọ̀ pé èèyàn gidi kọ́ ni wọ́n. Honestly speaking, tí n bá mọ̀ pé èèyàn gidi kọ́ ni wọ́n, mi ní join wọn. Gbàtà kúrò bẹ́ẹ̀ tán kọ́, àwọn tá a fìgbà fún, àwọn tá a sọ, a rí kàntànkàntàn tán sọ, wọ́n ran wọ̀nrán tán sọ. Mo mú tìyín ni mo wá ń fún yín lépè lábẹ́ comment. Kẹ́ lọ́wọ́ comment mi. Mo mú tìyín, mi ní fetí mi gbọ́n tẹ̀sán, mo dẹ̀ ń fún yín lépè. Ẹ mọ̀ tán pè lájẹkù ni ẹni téèyàn bá bímọ fún làjẹkù. Irú Wùmí nìsín, àjẹkù ni, àjẹkù Mohbad ni. Bẹ́ẹ̀ ni, toró ti gbénu ilé ẹ̀, wọ́n jọ gbélé pé ó tún sanwó orí ẹ̀, ó fẹ́ wọ́n jọ rúnra wọn gbà síbí. Ọgbọ́n orí tó kọ ni bèbí mi tó ń jẹ́ jajẹ, torí mi mo lódò yẹn o. Mo lè pẹja tó bá wù mí o, mo lè pa koté, mo lè pa rosé. Ìyẹn túmọ̀ sí pé ó lè pa koté, ó lè pa rosé. Yes, níbẹ̀ yẹn, ó lè pa koté, ó lè pa rosé. N tó ń jẹ́ kẹ́ mọ̀ bẹ́ẹ̀ yẹn nìyẹn pé òun ló ní odò òun. Túmọ̀ sí pé àjẹkù ni, ó bímọ fún èèyàn kan. Mí Tẹ́ni ọmọ ológo, mi ò bímọ fẹ́yàn méjì o, na only one person o. Tó bá flag ètò mi, wàá sórí burúkú. Tó bá flag ètò mi, wàá rìn lọ lọ́dún kọ́dún tó parí. Tó bá ṣòṣì lórí péjì mi, ikú òjijì máa fall on you. Ẹ̀ ń ṣètò yín, mi ò dọ́dọ̀ yín o. Ẹ má rí pé mi ò flag yín. You say your own, o sọ bó ṣe wù ọ́, but me, tí bá ti ń sọ tèmi, ẹ sọ tiyín, ẹ jẹ́ kémi náà sọ tèmi. Ẹ ti sọ tí mi sáà fún yín lésì, ẹ sáà sọ tí yín, ẹ bú mi, ẹ mú bẹ́ẹ̀ ṣe mú ti ẹnu mi pa lélẹ̀. Àwa bọ́lẹ̀ tán, èyí tó sẹnu bí ẹnu bí ìgbà tí àgógó bá fẹnu sọgí. Ìwọ white ni mò ń bá wí o, tó sẹnu sọ̀rọ̀ bí ẹnu ìgbín, onídàkúdà ni ẹ̀ nà. Ṣé bó fẹ́ kí n tún wá fún bàbá oníbàbá tí ó ṣe nǹkan kan fún mi, tí ó tún sẹ̀ mí? Ó fẹ́ kí n tún wá fún Ìbà Gani Adams, kí n tún máa bú àlọ́ lórí burúkú ló pọ̀ nù yẹn. Yìí náà lè máa ń dá wàhálà sílẹ̀. Bàbá aláṣògùn kọ̀ mọ́, torí mi ìdẹ̀ ní jẹ́, torí kò sí bá ti fẹ́ dárúkọ títí olórí burúkú ẹ tí ì ní mẹ́sàn-án ní bàbá oníbàbá, torí olórí burúkú ló pọ̀ jù nù ràn yín, olórí burúkú ló pọ̀ nù ràn yín. Ìgbà tẹ́mi ń pariwo pé Yorùbá Nation, ẹ mọ́ jà mọ́, ẹ ń bára wá jà o. Mo ní fídíò gbogbo ẹ o.
Tí mo tún cut kékèké ńgbà tí mo advice, ìgbà tí ìjà pọ̀ tó sú mi, tó di pé ká àti wá take ọ̀rọ̀ nation sí personal, ká máa set ara wa up, ká máa lọ lura wa mọ́lé, ká máa lọ ṣèjàmbá fúnra wa, ń lèmi yẹra pé eléyìí kì í ṣèjọ orílẹ̀-èdè mọ́. A fẹ́ gba orílẹ̀-èdè, àwa gangan ò tí ì gbára wa kúrò. So kí wá ni mo fẹ́ dúró láàrin ibẹ̀? Ọwọ́ àníwọ̀ ló da Yorùbá Nation mo pọ́n bá mi ṣépè fún ẹ sàn mọ́ bá mi ṣe yín sáyé yóò fẹ́ máa dojú sí pọ̀npọ̀n náà fẹ́ máa pa tilétilé sáyé yóò fẹ́ máa bàjẹ́. Ṣé ẹ fẹ́ máa ṣòfò? Ṣé wọ́n máa bá mi dì yín ṣá? Ṣé wọ́n máa tẹ̀wèrè mọ́ ẹ bá fún yín ṣá? Ẹ mọ̀ túmọ̀ kán léèyàn dà nǹkan rú ni. Well, I know I don't care o, I don't care o, because gbogbo òṣì tẹ́ ń ṣe yẹn, ọ̀rọ̀ mi padà ń wá sí ìmúṣẹ o. Àwọn tó dáwó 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 ní sìkí ni géènì wọn àkórí owó tán dáadáa apariwo tó apariwo tó. Èmi mo jìyà ọ̀rọ̀ táwọn ń jẹ lé ní, èmi lèmi jìyà rẹ̀, torí èmi finú kan tèmi ṣe tí mi ò gba bribe lọ́wọ́ anybody. Mi ì gbá àwọn èèyàn nínú group, àwọn tó wà ní group mi wà ń bẹ̀ kí wọ́n máa gbá wọn pé ẹ máa dáwó jọ fún Tẹ́ni Ọmọ Ológo. Wọ́n ń dáwọ́ data fún wọn, wọ́n ń fà card number síta tó ń gbowó lójoojúmọ́ tó máa ń ṣe show orí lórí show tèmi rí fódìdí ọdún 3 tí mo fi jà fún wọn. Ó lé lọ́dún 3 láti 2020 wọ 2023. Mo ṣe kúrò bẹ́ẹ̀ láàrin May ní June ní even July gan sef, àárín July ni mo tó ní mi ò ṣe mọ́. Mo tó ní mo yẹra pátápátá, ó ti sú mi, kò sí nǹkan kan bẹ́ẹ̀ mi lè máa pariwo lórí òfìfo, kí n máa dánu fáwọn èèyàn lórí òfìfo, káwọn èèyàn máa dáwó, kò lè work out, kò lè work kankan mọ́. Ẹ wá bọ́ta, ẹ wá ń sọ yánmayànmá agbára gbàrẹ, wá kórí burúkú yín jọ, ẹ kórí burúkú jọ, ẹ wá pọ̀pọ̀ òfò, ẹ dàbí ìgbẹ́ tó wà lórí àkìtàn. Ẹ kálukú yín wá ẹ tẹ́kẹ́kẹ́kẹ́ apẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ apẹ́tẹ́pẹ́tẹ́pẹ́tẹ́ ẹ pẹ́tẹ́pẹ́tẹ́pẹ́tẹ́. Jẹ́sọ̀ olóṣó ni mí, ọmọ pé olóṣó ni mo ń ṣe ni. Ṣebí ìyá ẹ̀ ṣolóṣó ló fi bí ẹ, tí ìyá ò bá ṣolóṣó tó lè bí ẹ ni. Ìyá àti ẹ̀ náà ṣolóṣó, wèrè Akóredé, ìyá ẹ̀ ṣolóṣó ló fi bí ẹ. Ìwọ fúnra ẹ̀ gangan olóṣó ló ń ṣe lọ́wọ́ tẹ̀lé sọ. Èmi náà olóṣó ni mí. Wùmí gan tẹ̀ ń jà fún gan olóṣó tó mú standing transformer lọ́mọ. Ìyábọ̀ Òjó tẹ̀ tó wá ń gbèjà pẹ̀lú òun gangan ni queen mother wọ olóṣó, godmother wọ olóṣó yẹn tó ń kọ́ adẹ̀tún láwọn ìyá lóko òbò pàǹpà. Gbàgbé òsì, mo rí yín dàrú. Gbogbo tẹ̀sán yóò wọ́ọ̀kì lọ́dọ̀ tèmi bọ̀kẹ́ lọ jókòó ara yín jẹ́. Tó bá jẹ́ wípé Wùmí ṣe eré, ẹ̀yin olólùfẹ́ Tẹ́ni Ọmọ Ológo, tí Wùmí bá ṣe eré, kò sí nǹkan tó le nínú wípé kí Wùmí pe bàbá ọkọ ẹ̀, kò pé bàbá ọkọ o. Now, ẹlẹ́ẹ̀kejì, ẹ sọ wípé kí ni reason tígbà tí bàbá Mohbad tó débẹ̀ yẹ, ó yẹ kó lọ pọlọ́pàá ni, kó wá káwọn tó wà nílé. Tí bàbá Mohbad bá tán pọlọ́pàá náà, ń tẹ́ mọ̀ sọ náà lẹ́tún sọ lé ní, ń tẹ́ sọ náà lẹ́tí sọ yẹn. Nígbà téèyàn débẹ̀ tó bọ́ ọmọ rẹ̀ lábẹ́ staircase, abẹ́ step, abẹ́ step ni o, ọmọ tó gba ilé tó jẹyà, ah, ọmọ yìí máa sọ fá o. Tí n bá dẹ̀ ń ronú ọ̀rùn ọ̀rọ̀ mi, omi á dẹ̀ máa jábọ́ lójú mi. Ìmọ́lẹ̀ máa sọ fà lọ́wọ́ yín o, ó máa sọ fà lọ́wọ́ ẹ̀yin olórí burúkú yìí o. Ọmọ ìkan ṣiṣẹ́ lẹ̀ fọ́mọ ẹlòmíì jẹ ni. Ẹ wá lẹ́yìn abiyamọ, ṣábíyamọ ni yín ṣá, abiyamọ ni yín, lẹ jókòó bànújẹ́ lẹ́dẹ̀ gbọ́. Wọ́n ní wọ́n tẹ́ Mohbad sábẹ́ staircase, ìyẹn lábẹ́ step àbágòkè inú ilé wọn, torí villa ni wọ́n tẹ́ ọmọ. So kò sága nínú living room mọ́, kò sí bẹ́ẹ̀dì tí wọ́n lè yọ nínú yàrá kan tí wọ́n máa tẹ́lẹ̀ tí wọ́n máa gbé ọmọ yẹn lé lórí. Wọ́n náà gbé sí abẹ́ step nílẹ̀lẹ̀ nílẹ̀lẹ̀ ni wọ́n tẹ́ ọmọ sí. Ṣé ẹ fẹ́ sún jẹ nílẹ̀lẹ̀ ni? Ṣé ẹ fẹ́ mú jẹ ni? Lẹ́fi ní kí bàbá ọmọ padà. Ṣé nígbà tí, ok, nígbà tí Wùmí tán lọ́mọ kú, Wùmí parọ́ pé òun ò mọ̀ nǹkan kan parẹ́. Fine, a ti wá padà mọ̀ pé Wùmí mọ̀ ń parẹ́, torí Wùmí náà sọ pé òun padà lọ mú mọ́tò. Ok, ó nígbà táwọn máa gbé dé hospital tàkọ́kọ́ tán gbé lọ, wọ́n sọ pé Mohbad ti kú. Kí ló dé tóun ò béèrè fún death certificate níbẹ̀ yẹn pé tó bá yẹ pé lóòtítọ́ ọmọ ẹ̀ kú, ẹ jẹ́ ká rí death certificate? Kó tiẹ̀ kọ́kọ́ béèrè yẹn. Kí ni reason tí ó béèrè fún death certificate? Àwọn tó ń jọ lọ sí hospital tó tún jùlọ nínú wọn, kí ló dé tí wọ́n béèrè fún death certificate ní hospital àkọ́kọ́ tó ti confirm wípé Mohbad kú? Ẹ má gbàgbé pé hospital àkọ́kọ́ ló kọ́ ní Mohbad ti kú. Kí ló dé tí wọ́n gba death certificate? Ló wá ní rárá, òun ò believe pọ́kàn ti kú. Ó wá lóun gbé lọ sí another hospital. Another hospital yẹn ni Pẹ̀rẹ́sì hospital. Nìyẹn wá pàdé wọn lójú ọ̀nà pé eléyìí ti kú, òkú lẹ gbélé dé, kò sí heartbeat mọ́ lára. Kí ni confirmation wọn? Kò sí confirmation, wọ́n kàn fẹnu sọ fún yín. Ẹ ní death certificate kankan. Ẹ wá gbé ọmọ padà lọ sílé. Still náà, Wùmí ò pe bàbá ọkọ, kò sọ fún àdúrà tó wà nínú mọ́tò pẹ̀lú wọn pé pé daddy o, pé daddy wọ́n tiẹ̀ pé daddy. Ìkọ̀kọ́nù yín ò pe bàbá ọkọ, ẹ wá ń pè ìyá ọkọ lọ́mọ tó wà fún bàbá láti odidi 15 years ni ọmọ ti wà pẹ̀lú bàbá ẹ̀, ọdún 15.
Ni Mohbad fi wà pẹ̀lú bàbá rẹ̀ láàrin ọdún mélòó kan tó kù. Ìmọ́lẹ̀ lọ bíi 5 years kọ́ ló lò lọ́dọ̀ Naira Marley, 2019, 2020, 2021, 22, 23, bíi 5 years. Òun náà fi ó fi. Please don't mention anybody's name on my platform because ẹ bẹ́ẹ̀ máa ń dá wàhálà lẹ́ nìyẹn. Don't mention anybody because I don't mention anybody. You don't have to mention anybody's name on this platform. You can say your own opinion without mention anybody's name because mo mọ̀ pé ẹ̀yin lẹ wà ń díẹ̀, ẹ̀yin náà lẹ́ mọ̀ dárúkọ ara yín. I don't want you to mention anybody's name. Bíbẹ̀ kó máa ṣépè fún anybody. Mo dúró tèmi jẹ́ àwọn tó torí pé mi ò rí lórí page yẹn lánàá láwọn tó wà ń bẹ tí n bá gbọ́ wọn bẹ́ẹ̀, I go come for him. So mi ò gbóhùn rẹ̀ ń bẹ̀. Mo dẹ̀ mọ àwọn olórí burúkú tó ń sọ kọ̀tọ̀kọ̀tọ̀ ń bẹ̀ yẹn lẹ́yìn ìyá jókòó tó adé bẹ̀ yẹn tó tí mo kàn tó yẹ pé ẹni tí mo gbọ́, mo ní ìyá ńgbà tẹ́ ẹ sọ pé kí n dákẹ́, ṣé bẹ́ẹ̀ yín gan lẹ fún mi ní kànákì àbẹ́ wáyá ní kí n dákẹ́ bo dákẹ́ bo àmì ìlè dákẹ́ rú yẹn, kí n dákẹ́ lé bo mi ìlè dákẹ́ rú yẹn o. Ṣé bẹ́ẹ̀ yín lẹ fún mi ní màkànákì? No, mi ò lè stop yẹn. Ìyẹn ti mọ̀ pé fọ̀kánò lèmi, mi stop fún yàn kankan, mi stop for anybody. Ẹ̀hẹ́. Now, nígbà tí ẹ wá gbé ọmọdé hospital, ẹ dá ọmọ padà, kí ni reason tí ẹ gbé ọmọ lọ mọ́ṣúárì fúnra yín? Ìbéèrè ni o. Kí bàbá tó dé, kí ìyá tó dé, kí ló dé tí gbogbo àwọn Zlatan tó fi jẹ́ pé ilé lẹ lọ tẹ́ ọmọ sí lábẹ́ staircase? Ṣé ẹ fẹ́ sún jẹ ni? Torí kò yé mi ni o. Torí ẹ pé bàbá ẹ ní kí bàbá padà sílé, kí wàá lẹ fẹ́ fọmọ sí? Torí ẹ sọ pé ẹ ní the befitting burial, ẹ afẹ́ fún ní befitting burial ni à ń béèrè fún autopsy ẹ lọ́wọ́ bàbá kó má ti lọ sin ọmọ. Láago mélòó ẹ lọ́mọ ti kú? Látọ̀sán, láti bíi 2 p.m. lẹ lọ́mọ ti kú. Yes or no? Àti bíi 2 p.m. ni ìmọ́lẹ̀ ti kú ságo 3 ọ̀sán. Bàbá débẹ̀ láago 7 alẹ́. Kí wá ní reason tẹ́ ẹ̀ ti jẹ́ kó gbọ́mọ lọ sí mọ́ṣúárì? Ṣèbẹ́ yìí lè gbọ́mọ lọ sí hospital? Wọ́n pẹ̀rẹ́ sí hospital nípò ní pé kẹ́ ẹ lọ gbé sí mọ́ṣúárì ní. Kí ló dé? Kí wá ní reason tẹ́ ẹ̀ gbé ọmọ yẹn lọ sí mọ́ṣúárì tó fi jẹ́ pé ilé lẹ gbé lọ sí? Bàbá ọmọ ló gbé lọ sí mọ́ṣúárì? That is the question for you. Ẹ̀yin tẹ́ ń dájọ́ nọ́mbẹ̀ yẹn, ẹ ronú yẹn. Mo mọ̀ pé ẹ mọ̀ ó tọ́, but you are free. It is good to defend anybody that you like to defend. It is none of my business, but you don't have to tell me that I'm lying or I'm bully. Wumi, bully of what? I am not bully here. Which kind of bullying is that when I'm saying the truth and I know what I'm saying here, and you say I'm saying something here? You can't convince any ọmọlógo analytic lọmọ ìyá yín la fi jọ abánlé yá. Èmi ò ṣe ẹni tó yẹ pé mọ, èmi ò ṣe àwọn tá ẹ máa tú sórí wọn, tú sórí àwọn wo. Wọ́n sọ fún yín pé bí ń pa mí ni, àbọ̀ sọ fún yín pé yà ń jẹ mí? Mo sọ fún yín pé ẹ wá dáwọ́ oúnjẹ fún mi? Ah, mi ń sọ àwọn tó yẹ pé wọ́n ní ìdí 10 naira fún ₦5. Ẹnu mi tiẹ̀ ti fẹ̀, ẹnu mi ti fẹ̀ dó, ẹnu mi ti fẹ̀ gan. Bó bá fẹ́ gbé polówó ọjà fún mi ní ìṣó bẹ́ẹ̀ látòrí 300, 400,000 ni. Tó o bá ti lè sọ, kó lọ sit down. Tó o bá ti lè san 400, 300,000, go and sit down. Ẹnu mi ti fẹ̀ torí mi ìṣòro fún yàn, mi ò ṣàánú mọ́. 2024 táwọn wò níwájú yìí, awo ọ̀dájú ni mo ti ṣoore sẹ́yìn bẹ́ẹ̀. Now, nígbà tẹ́ ẹ kúrò ní hospital, ẹ̀yin ará mi nínú ilé tẹ́ ẹ bá ń wò mí, ẹ bá mi gbọ́ wọlé love àti like. Weekend láwà, tomorrow is Saturday, weekend láwà. Ẹ lè free láti wò ó bẹ́ẹ̀ bá tẹ́ ẹ bá pẹ́ sùn lálẹ́ gan pẹ̀lú ọ̀la sí ní Saturday, ẹ lè sùn Sunday gan pẹ̀lú, ẹ tún lè sùn dáadáa kó tó di Monday. So you are free to watch it. So wò ó dáadáa kó o dẹ̀ farabalẹ̀, bá mi gbọ́ wọlé love àti like. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ bá mi power tap, please. Ẹ bá mi power tap. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ bá mi power tap, ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi share. Ẹ share rẹ̀ dànù. Ẹ jẹ́ kó pọ́n anybody kẹrẹ́bù lára. Ẹ jẹ́ kán jókòó, kán máa fetí wọn gbọ́ kókó ọ̀rọ̀, kán jókòó síbi, kán máa fetí wọn gbọ́ èyí tó ń jó tọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ọlọ́gbọ́n làwa mi báyìí wàá máa mú òun fún wọn. Kí ni reason lọ́dọ̀ tí ní Friday? Èmi ti wà ní Friday lọ́dọ̀ tèmi, ọ̀dọ̀ tí ní èmi ti wà ní Friday. So lọ́dọ̀ tí yín ńlẹ̀ yín wà yẹn. Now, bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, ẹ̀yin tèmi, nígbà tí wọ́n kò ní mọ́ṣúárì kan tán, kò ní hospital kínní tán, tún gbé ọmọ lọ sí hospital kejì tí wọ́n ló ti kú, kí nìdí tí wọ́n gbé lọ sí mọ́ṣúárì tó bá yẹ pé lóòótọ́ wọ́n mọ nǹkan sọ tí ì ṣe pé rọ́? Wọ́n ní Zlatan wà ń bẹ̀, representative Davido wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn actor, actress, àwọn musician ńláńlá náà ti wà ń bẹ̀. Why táwọn ò lọ gbé Mohbad sí mọ́ṣúárì? Kí ló táwọn ò gbé lọ sí mọ́ṣúárì straight? Tàbí káwọn fúnra wọn pe ọlọ́pàá wá sí ilé Pé nǹkan ṣẹlẹ̀ ń bíbáyìí, kán ti lọ report fúnra wọn nígbà tí wọ́n ń bọ̀ láti hospital yẹn. Kí ló dé tí wọ́n lọ report yẹn? Mí pé ẹ mọ̀ọ́mọ̀ fẹ́ ké ọ̀ràn yẹn sí bàbá ọmọ yẹn lọ́wọ́. Ẹ fẹ́ kó wàhálà lé lórí torí pé mọ̀ pé kúkú pọ̀ dọ̀ngọ̀lé ẹran yóò sógbó ni gọ̀ọ̀sù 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 gọ̀ǹgọ̀sù òdìdà rẹ ni. Wọ́n bínú o, bàbá Mohbad, bẹ́ẹ̀ ṣe jẹ́ nìyẹn sà. Torí kálẹ̀ ti knock everybody wọn mọ́nú sálángá, tẹ́ ẹ ti knock wọn up, kò sí anybody tó máa bá ẹ sọ bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ lẹ́yìn òkìtì máa ní agídí ni. Wọ́n pọ̀ ọmọ mọ́ ẹ lọ́wọ́, tó wá bọ́ ọmọ ẹ lábẹ́ staircase, ọmọ tó jìyà, wọ́n tẹ sórí bẹ́ẹ̀dì, ó bá ní ilẹ̀ lẹ́pẹ̀pẹ̀ ní ilẹ̀ ẹlẹ̀. Wọ́n wá bẹ́ẹ̀ gbé iyọ̀, ó mú iyọ̀ yẹn kó dàbò gbogbo àwọn tó wà mẹ́ẹ̀, kó mọ̀ fún ọ lé gbogbo wọn lórí, kó mú òwú kó tú kó nu ọmọ yẹn, kó pariwo, kó di ọmọ yẹn mú pé náà ọmọ tèmi ò tí kú, kó pariwo sí létí wò. Ìwọ náà wá ní ó yẹ ẹjẹ́ máa gbé lọ sí hospital, ẹjẹ́ máa gbé lọ sí police station. Wọ́n wá rí nísìnyí, wọ́n wá ń parọ́ fún ẹ. Wọ́n wá ní lọ́ọ̀yà ń pè ẹ́, ẹ lọ́ọ̀yà sọ fún bàbá Mohbad pé ẹ má ti lọ sí, ó ní di autopsy ní lọ́ọ̀yà. Tí ìbá ṣe pé orí yín ti dàrú, ìbéèrè ni o, torí yóò bá burú mọ́ tilẹ̀, torí ẹ ní lọ́ọ̀yà ń béèrè autopsy lọ́wọ́ bàbá Mohbad. Sí ọwọ́ bàbá Mohbad ni ó ti béèrè fún autopsy ni, àbí ọwọ́ Wùmí àti Dàrósà àti Àdúrà àti Ṣèyí, àwọn tó jẹ́ mánéjà, ẹni tó mánéjì ọwọ́ rẹ̀ lẹ́ti béèrè, kí sọ́wọ́ bàbá tó débẹ̀ yẹn báyìí? Bàbá tó ń bọ̀ lọ́nà tẹ́ ní kó padà sílé, bàbá tó ń bọ̀ tẹ́ ẹ̀ tí ẹ̀ pè rárá, ẹlòmíì tó wá pè bàbá, bàbá tó ń bọ̀, ẹ tún wá ní kó padà sílé. No wonder tí ó ṣe máa lo gbólóhùn pé n tó ẹ fẹ́ fi ṣe náà nítorí ẹ n tó ẹ fẹ́ fi ṣe náà nìyẹn. Ó wá débẹ̀, yóò bọ́ ọmọ lábẹ́. Ẹ̀yin ò ṣe gbé lọ sí hospital, kẹ́ ẹ tiẹ̀ gbé lọ sí kírú àwọn Zlatan yẹn, ẹ̀yin ẹ̀ ṣe gbé lọ sí, kẹ́ ẹ lọ pé ọlọ́pàá wá. Zlatan wá pé bàbá Mohbad, bó ló ti pè é? Zlatan ló wá sọ pé wọ́n ní the befitting burial, ẹ wọ́n ní the autopsy ní bàbá Mohbad tẹ́ ní kó padà sílé, bàbá tẹ́ lẹ́ẹ̀fẹ́ rí níbẹ̀, tẹ́ ní kó mọ̀ wá, tí bàbá wa fi tipá wá, òun lẹ̀ wá ń bi léèrè befitting burial. Tó bá jẹ́wọ́ náà kọ́ ọ gbókù ọmọ ẹ̀ ní wẹ́, wọ́n kúkú ti pa, ìbínú ni yóò fi gbé. Bó bá jẹ́wọ́ náà, ẹ̀ ṣe fọ̀rọ̀ ìrora yín wò. Ìyí tí mo rí bẹ́ẹ̀ ni kó fìbínú gbé. Ah, ẹ ti kàn lẹ́yìn ọ̀kan, ẹ dẹ̀ ní kò ń padà sílé. Kí ni kò ń padà sí? Kò ń padà sílé tó ọmọ fi kú ẹ̀ pé òun ò dẹ̀ lágbára. Ẹkú ti lùlùlùlù nílé ayé, ẹ ti kọ́ lọ́gbọ́n, ẹ ti fi àjùlọ hàn láìmọye ìgbà. Ẹ jẹ́ kó máa gbọ́mọ lọ sílé, ẹ jẹ́ kó máa gbé ọmọ, ẹ jẹ́ kó máa gbé lọ sílé. Ó wá wò nínú aka rẹ̀ pé wẹ́, ilé náà ló ṣẹ́kù yẹn, ẹ jẹ́ kó máa gbé lọlé, ẹ jẹ́ kó lọ gbé, ẹ jẹ́ ká lọ sí hospital, ẹ jẹ́ ká lọ sí police, ká lọ gba pinni ká fi lọ gbé pamọ́. Gbogbo yín jọ conclude ni. Sí bàbá Mohbad ló pe ambulance ni? Ṣe bí Ṣèyí ẹlẹ́nu olójú bí ojú dúdú bí ogúgúrú díẹ̀sù yẹn, gẹ́ẹ̀ tó sojú kúrú bí ojú kúrú díẹ̀sù yẹn, ẹlẹ́nu fún pọ̀, ẹlẹ́nu pinyìnkìn, lesbianism lọ́mọ. Ebe yìí lẹ́ lọ pe Davido tó rán ní òun àti Darosa náà lọ pe Davido, PA àti manager. Ẹni kò sówó lọ́wọ́ yín, àbí nǹkan tẹ́ sọkọ́ nìyẹn? Èmi wá fẹ́ béèrè lọ́wọ́ Darosa àti Ṣèyí, owó tí Mohbad fi ṣe show ní Saturday ńkọ́, ní Sunday, owó show táwọn Cubana gbé lọ, ibo lówó náà wà? Ìbéèrè ni o. Owó show, ṣé Cubana ò sanwó show fún yín ni tó fi di wípé ẹ̀ ń pe Davido lórí fóònù pé kò sówó lọ́wọ́ yín, tó fi di pé Davido lẹ́ ń kọ́ ní orí fóònù wípé kò sówó lọ́wọ́ yín, pé ẹ fẹ́ sin Mohbad? Ṣé bẹ́ẹ̀ yìí náà béèrè fún owó sísin ni? Owó tán dẹ̀ fún yín, owó sísin nìyẹn. Ẹ wá ń blame bàbá Mohbad. Ṣé bàbá Mohbad ló pe Davido ni? Ṣé ìyá Mohbad ló pe Davido ni? Ṣé bẹ́ẹ̀ yìí lẹ pe Davido? Bàbá Mohbad ò mọ Davido rí náà. Ẹ̀yin lẹ mọ Davido, ẹ̀yin lẹ mọ tẹ́ papọ̀, ẹ̀yin lẹ di ọmọ bí tẹ́ ti gbẹ̀yìn kan gbá, ẹ̀yin lẹ mọ bí tẹ́ ti pàdé, ẹ̀yin lẹ mọ bẹ̀ tẹ́ ti pàdé ara yín. Àbẹ́yìn kọ́ lẹ mọ bí tẹ́ ti pàdé ara yín? Ẹ̀yin lẹ mọ tẹ́ ẹ jọ ṣe, ẹ̀yin lẹ mọ bí tẹ́ ẹ sùn sí, ẹ̀yin lẹ mọ bí tẹ́ ẹ bá dé, ẹ̀yin lẹ mọ tẹ́ ẹ jọ ṣe láàrin ara yín o, tó fi di wípé Davido lẹ lè pè. Owó oṣù tọmọ yẹn lọ sí Sátidé ńkọ́? Kí ni rísì tí Wùmí ò tún pé? Ẹ wá ń blame bàbá, so ó yẹ kó lọ pọlọ́pàá. Ok, ká zoom pó tiẹ̀ wá ṣe mistake pẹ̀lú pó ti ní shock, torí shock ni n tẹ́ bá fi lè sọ wípé Wùmí kò sí ní good time, ní time yẹn ni òfin lè pe bàbá ọkọ toró lost ọkọ rẹ̀. Ṣé ẹ ti gbàgbé pé Wùmí máa fọkọ mi ni? Láàrin ọdún kan ó máa gbàgbé ohun tó ń pè ní Mohbad. Ṣé bàbá lè gbàgbé Mohbad mọ́ nínú ayé rẹ̀? Ṣé ìyá yẹn lè gbàgbé Mohbad mọ́?
2 years náà ṣẹ̀ṣẹ̀ ní ìyá Mohbad àti Mohbad pàdé, òun náà fi jọ ń ríra wọn padà. Lọ́mọ yẹn ṣẹ̀ṣẹ̀ ń ṣe bí ìyá sí ọmọ o. Bàbá tó ti wá wá pẹ̀lú ẹ̀ láti jọ nǹkan, gbogbo yín lẹ́dí bí má nìyẹn ṣe ń sáré kiri, tó ń gbọ̀n ká, tó máa pè é, tó ń lọ kiri. Kó tẹ̀ tó di wípé Mohbad sọ pé òun kọrin, òun kúrò lé, òun lọ kọrin tó fi sáré ibi tó wà. Ọkùnrin ni. Ibo nìyá wà ń gbà náà tí ìyá Mohbad ní òrántí yẹn ní kó sàtì ẹ̀ fi sọ́dọ̀? Ó dẹ̀ rọ ọmọ ẹ̀kọ́ kan lápá kan lẹ́sẹ̀, kò dẹ̀ ṣàìsàn. Ọmọ ọlọ́mọ náà ń lé káàrí àti ẹ̀ ni, torí gbogbo ìka ò dọ́gba láyé. Ń tẹ́ bá fi lé ń bú Mohbad, what of Zinoleesky àbí Bella Shmurda ńkọ́? Ṣèbó náà dọ́dọ̀ èèyàn kan ni. Gbogbo àwọn Wizkid nǹkan tí wọ́n dolówó lẹ́yìn tán fún ìwọ̀n 20 million. Ṣé dèbí ṣé Wizkid náà kò lọ kọrin lábẹ́ èèyàn àbí kò ṣiṣẹ́ lábẹ́ èèyàn kan? Banky W sálọ̀gá tiẹ̀ náà. Ẹ́ Banky W náà lọ̀gá àti tiẹ̀ fa. Ibì kan náà lèèyàn ti máa là láyé, ṣùgbọ́n àdúrà téèyàn máa gbà ní pé ọlọ́mọdé àpàdé àgbákò. Ẹ bá ń power tap lórí TikTok àti Facebook. Ọlọ́mọdé àpàdé àgbákò ń ní àdúrà téèyàn ó máa gbà láyé pé orí mi, ẹlẹ́dàá èmi Tẹ́ni Ọlá ọmọ ológo, má jẹ́ ń pàdé àgbákò, má jẹ́ ń kàgbákò ayé, má jẹ́ rìn níjú ebi ń pọ̀nà, má jẹ́ rìn pàdé ẹni tí ó ṣekú pa mí, má jẹ́ rìn rẹ́gbẹ̀rẹ̀gẹ́ kí n rìn pàdé, má jẹ́ kí ogun ìdílé, ogun ẹbí, ogun ará, ogun ọ̀rẹ́ kó tì mí débi tí ń ti rí kú òjijì he. Ó kàgbákò ní ogun ìdílé ló tì jáde tó fi lọ rè báru Naira Marley. If not so, tó bá jẹ́rú irú Wizkid ló pàdé, tó bá jẹ́rú kí náà porúkọ rẹ̀ bẹ́ẹ̀, Baddo, Portable ṣe lé ayé rẹ̀ léni. Bó tilẹ̀ pọ́n fún ní òkun lọ́rùn tó, bàbá àti Portable náà poor, ṣùgbọ́n òun gbógo ìdílé wọn ga, ó lóun ò ní poor. Àwọn òbí Portable ò ní lára wọn threatening life ẹ̀. Ìyàwó Portable ò ní ayé ẹ̀ lára. Ẹ̀ mọ iye obìnrin tí Portable fẹ́ ni? Ẹ̀ mọ iye obìnrin tí Portable fún lóyún ni? Ṣé yóò mọ iye obìnrin tí Portable fẹ́ sínú ilé ni? Kò ti torí ẹ̀ láyé rẹ̀ kó sọ pé òun ti torí ẹ̀ jà o. Kò ti torí ẹ̀ láyé rẹ̀ kó lóun fẹ́ òun dá wàhálà sílẹ̀ o. Ẹ wà dúdú àwọn tó ń lọ fún lóyún kiri. Portable àtúnfi ṣe yàn gáǹtà. Ìyàwó ò ṣe mú kó fún lóúnjẹ jẹ, kó pa, kó forí ẹ̀ sọ ògiri nínú ilé, torí gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ rò nínú ara yín, ẹ rò ó. Torí tí ẹ bá rò dáadáa, ẹ ní ronú wípé gbogbo rọ̀bọ̀ rebe tẹ̀ ń ṣe, ẹ ní sọ fún mi pé ó rí bákan lára yín. Now, kí ló dé táwọn ò gbé lọ sí police station kí wọ́n gba police report? Kan ti ní police report lọ́wọ́ already. Kẹ́ wá lọ gbọ́mọ sí mọ́ṣúárì kí bàbá tó dé. Ẹ̀yin lọ tí ọmọ lẹ̀ ní torópònú lẹ́jọ́. Ẹ wá léèrè arìndìn ni bàbá ọmọ tí ò mọ. Àwọn èèyàn yìí fọ́nìṣà. Ọmọ tó jẹ́ wípé ẹ ti bá mi tẹ́lẹ̀ lẹ́ẹ̀kí tó dé, ọmọ tẹ́ ẹ ti tẹ́lẹ̀ already, tẹ́ ẹ fún yín fúnra yín gò gbọ́mọ lọ police, tẹ́ ẹ ti lọ pọlọ́pàá wá pé n tó ṣẹlẹ̀ nínú léèrè. Even kó tiẹ̀ wá jẹ́ nọ́ọ̀sì lẹ ló túkà, máa fi èpè báyé yín jẹ́. Ẹ̀ ní soríire bí ẹ ṣe ń jẹ́ tòmí dànù. Tán bá ti ń já yín kúrò bíbẹ̀, ẹ máa join mi lórí TikTok. Mo mọ̀ pé ń já yín ni, wọ́n já yín kúrò láti 300 plus wá 200. Wọ́n ń já yín wálẹ̀ ni. Ọ̀rọ̀ yẹn ń dùn wọ́n. Point ni, we don't talk nonsense here. We talk with facts. We don't talk nonsense here. Èmi ò sọ nonsense bí, with fact ni. Tán bá ti já yín kúrò lórí Facebook, ẹ máa bà wá sórí TikTok. Tẹ́ni Ọmọ Ológo, Tẹ́ni Ọmọ Ológo, Tẹ́ni Ọmọ Ológo lórúkọ mi lórí Facebook. Kì í ṣe tin o, T double T E double N Y T E double. Bí mo ṣe kọ orúkọ mi yẹn, ẹ̀kan ní fi TV síwájú ni. Mo wà lórí TikTok. Tán bá ti já yín kúrò lórí Facebook, ẹ máa bà wá TikTok. Wọn ò ní soríire pé màá ṣe é pè fún yín. Ìpakúpa náà ń pajá, ìpakúpa náà ń polóńgbò. Ẹni bá ń dí mi lọ́wọ́ tí ò fẹ́ kí n rí tèmi sọ, ìpakúpa náà máa pa bí ewúrẹ́, bí ẹran, bí àgùntàn, bí ajá, bí ewúrẹ́, bí màálù, bí funfun. Wọ́n máa dùn yín ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Leave my page. Kí ló dé tẹ̀yìn ò gba police station lọ́kẹ́ ti gbálẹ̀? Wọ́n gbọ́ ọmọdé police station, ọlọ́pàá ò fún wọn. Wọ́n tún wá gbé dé mọ́ṣúárì. Ẹ wá ní wọ́n ṣe release. Tọ́lọ́pàá bá ṣiṣẹ́ ní Nàìjíríà, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ mú Nàìjíríà great. Ṣé bàbá Mohbad ló yẹ kẹ́ ẹ blame? Ẹ̀yin tẹ́ ẹ ti ok, ẹ̀yin fúnra yín sọ pé ẹ̀yin ń wá ìdájọ́, ẹ̀ ń wá autopsy, ẹ fẹ́ gba kinní kan, ẹ fẹ́ kí ni reason tí ó tó gbé Mohbad dé ọ̀dọ̀ wọn? Kí ló dé tí ọlọ́pàá ò padà kó wá bẹ́ẹ̀ ṣe débẹ̀ náà kọ́ dẹ̀ kó gbé kó yín sínú ṣáláńgá, inú cell ló ń jọ́ bẹ́ẹ̀ tó ẹ pọ́lọ́pàá ṣiṣẹ́, kó mú everybody yín, kó dẹ̀ gbé yín sínú cell bẹ́ẹ̀, kó tì yín mọ́nú cell?
Àbí what are we saying? Ẹ bá mi power tap lórí TikTok, ẹ bá mi power tap lórí Facebook, ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi share dànù. Ẹ ní pòfo ọmọ láyé. Ẹ̀yin olólùfẹ́ mi, ikú ọmọ ò ní pa yín, ayé ò ní finá ọmọ jó yín àtèmi náà o. Wọn ò ní gbókù ọmọ kémi àti yín mọ́lé o. Ẹ̀yin olólùfẹ́ Tẹ́ni Ọmọ Ológo nìkan ni mò ń ṣàdúrà fún. Ìwọ olólùfẹ́ Tẹ́ni Ọmọ Ológo, níwọ̀nba tọ́dún ikú, wọn ò ní kí gbé oró ìgbé ẹkún nínú ilé rẹ o. Wọn ò ní gbé fẹ́mi náà láṣẹ Èdùmàrè. Gbogbo iṣu ọmọ máa jiná fẹ́mi àti ẹ̀jẹ̀. Ọmọ ológo àárín èmi àti ẹ kò ní parẹ́ lójijì. Ìwọ olólùfẹ́ mi nìkan ni mò ń ṣàdúrà fún. Bá ń gbọ́wọ́lé love àti like, kẹ́ bá ń power tap dáadáa. What are we saying? Ẹ kàn jókòó ṣì tó yẹ kẹ́ ẹ sí ọpọlọ yín, kẹ́ ẹ fi jókòó, kẹ́ ẹ tiẹ̀ ronú, kẹ́ ẹ ronú pé kí lẹ̀ ń ṣe gan. Ẹ wá mú ayé àwọn èèyàn miserable fún wọn. Ẹ ro sense ni, ẹ ní common sense ni. Ẹni tó gbé wọn lọ ṣódà, ẹ drag ẹni yẹn. Bàbá Mohbad lẹ wá ń drag. Ẹ̀yin ò ṣe drag Cubana Priest? Ẹ̀yin ò ṣe drag wọn wípé driver tó drive mọ́tò dà? Cubana sọ̀rọ̀, General Bitter ò sọ̀rọ̀. Ẹ̀yin ò ṣe drag wọn síta kẹ́ láwọn tó wà bẹ́ẹ̀ àfẹ́ mọ ẹni tó wà nù mọ́tò? Where is the evidence? Wùmí fẹnu ara yín sọ pé kò sí ìjà. Ó ní kò sí ìjà ní show. Wọ́n ní bó wá ló ti ṣẹlẹ̀? Ó ní kò sí ìjà. Mohbad ò dẹ̀ ṣe léṣe láti show wá. Ó sọ náà, ó ló fẹ́ yìí ti Prime Boy ni, but Prime Boy ò fọwọ́ kàn. Ó dẹ̀ yẹ wípé kóòtù tó ní minority ni, pé kò sí nǹkan kan, kò ṣe nǹkan tó lè ṣe kínní. Òun fúnra ẹ fẹnu sọ. And then what are we saying? Ẹ sì sọ pé má nìyí ló pọ ọmọ rẹ̀, má nìyí ló pọ ọmọ rẹ̀. Bó ló ti fẹ́ pa? Ṣé èèyàn máa ń da fẹ́fẹ́ ni? Ṣé èèyàn ń da fẹ́fẹ́ ni? Torí kò yé mi tó ní o. Ẹni má nìyí ló pa, òun ló pa ọmọ rẹ̀, òun ló pa ọmọ rẹ̀, òun ló pa. Ẹ sì jókòó orí burúkú so ẹ wà àtọkùnrin àtobìnrin yín. Báwo obìnrin ṣe máa dòbòdé lẹ́ni, ibẹ̀ náà lẹ́ ti jẹ tàárọ̀, ibẹ̀ lẹ́ ti jẹ àfi tap tap tap. Tẹ́ ẹ bá ti ṣe tap tap tap, ẹ lè jẹun. Ẹ fẹ́ fi Tẹ́ni Ọmọ Ológo wo eyín ni. Ẹ̀yin lẹ́ ṣe tap tap, ẹ forúkọ mọ́bà, ẹ forúkọ Wùmí ṣe tap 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 ní nà. Wùmí lẹ́ fi ṣe tap tap tap, abẹ́ ẹ̀ mọ́ ni. Ẹ fi Wùmí ṣe tap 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 ni. Ń fún yín ní star. Ẹ̀yin apọ̀dà, ẹ dòbòdé lẹ̀ síbi tẹ̀ wá báyìí ni tó bò yóò mọ somi, tí gbogbo pátá yóò mọ somi sórí ìjókòó tẹ̀ wá, tí gbogbo inú ilé yóò mọ rùn fù. Èyí tó bá jọkùnrin náà máa dẹpọ̀n délẹ̀. Àwọn kò ní sí ọgbọ́n Ọ̀yọ́, àwọn òpònú ayírádà, wọ́n máa dẹpọ̀n orí burúkú délẹ̀ báyìí ní tán máa fi wọ́lẹ̀lẹ̀ nídìí ẹ̀. Àwọn bàbá ń dágbé, mọ̀mọ́ ń yọ́ wá nígbà tó yẹ pé rúrò ń borùn níyín ọ̀nà dàtẹ́ ẹ̀ ní máa gbèsè nǹkan tó yẹ kẹ́ gbèsè lẹ́yìn. Ṣé everybody ní mate yín ni? Ẹ lè wà lamẹ́ríkà, kẹwàá London, it doesn't care anything. Ah, kò àwọn tó wà Nàìjíríà gan better yín. Ẹ̀yin tẹ́lẹ̀ wà nílùú òyìnbó, ẹ wo skin ẹlòmíì bó ṣe ríra dáadáa. Àwọn tó wà Nàìjíríà gan sì dáa jù yín lọ. Láwọn tó sì ń gbé Nàìjíríà sì better yín. Ṣe báwọn ni wọn lóra wọn? Ṣe báwọn náà ń tọrọ nǹkan lọ́wọ́ yín? Èmi déwájú yín béèrè owó rí ni? Ẹ̀ ń kọ́ ti show mi fi make owó ni. Ẹ̀ ń mú show tèmi, ẹ̀ ń kọ́ tiẹ̀, ẹ̀ fi lọ make owó, ẹ̀ tí wọ́n ń bú mi, ẹ̀ ní jèrè. Ìyẹn mi pé mo fún yín lóúnjẹ, mo dá sọ̀rọ̀ yín nígbà ebi ń pa yín, mo fún yín lóúnjẹ. Nígbà tí yà ń jẹ yín, mo dá sọ̀rọ̀ yín nìyẹn. Tẹ wà nínú òtútù yẹn mi pé ẹ jẹ epo mi, ẹ já ta mi, ẹ tún wá ń bú mi, ẹ ní jèrè. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ajèrè ìjèrè ọ̀bọ èjèrè lẹ́yìn ọ̀kan, ẹ lè jèrè torí ìyẹn mi pé mo fún yín lóúnjẹ. O kọ́ ti show mi, o fi monetize page ti tiẹ̀. Àìmọye èèyàn nínú yín tó yẹ pé show tèmi ló fi grow àwọn page ti tiẹ̀ lórí YouTube, lórí Facebook kiri. Ẹ tún máa bú mi, wọ́n á tún máa bú mi lábẹ́ yín. Mi ò tún ní wá report. Ẹ̀yin olórí burúkú iná lẹ́tọ̀ọ́ wá máa report ti tèmi. Ẹ̀yin lẹ máa jálulẹ̀ tó létílé. Ẹ̀yin lògo yín máa wọ́ mi, torógo tèmi ò wọ́ mi. Ẹ̀yin lẹ wà ń díẹ̀. Mo ti máa ń sọ fún yín, mo máa ń challenge yín. Ẹ̀yin ẹ fi page mi lẹ̀lẹ̀. Èmi ra viewers, kò sí tí ń fi ṣe. Ọ̀rọ̀ jọ̀rọ̀ lọ lórí social media yìí. Ọlọ́run gan mọ̀ mí ní láti máa wá fún ẹ. Analysis la máa ṣe lórí nǹkan. Àwọn tó ń fetí gbọ́ máa mọ̀ pọ́rọ̀ lọ́gbọ́n lélẹ̀. Ṣé ká sọ òyìnbó bí ọ̀pẹ́ ẹ̀ la fẹ́ sọ ni? Òyìnbó ò dùn, ó ò lè fòyìnbó express ara ẹ̀. Níbo ló ti ń jẹ́ ìwọ́jọ́ mọ̀ lóyìnbó ni? Òyìnbó ló lè fòyìnbó express ara rẹ̀. China máa fi China, Chinese ó máa fi express ara rẹ̀. Àràbù máa fi Àràbù express ara rẹ̀. Èmi Yorùbá máa fi express ara mi, kò lè dàbí èdè lédè ni. Bẹ́ẹ̀ ni o fẹ́ ṣépè ní sọ wá lọ rẹ̀ pé òyìnbó. Thunder go, thunder go fire you. Thunder bo ògún ló máa pa ẹni tó bá dà mí láàmú. Ọ̀rí pé ó dùn gan ju thunder. Thunder go fire, kí ló kàn pẹ̀lú thunder? Àlógún àrà ń gbóná.
Pẹ̀lú àràmọ̀kà tọ́tún fẹ̀jú, ó fẹ̀jú báyìí ni. Ìyẹn ló máa dùn jù. Ẹ máa ṣe èbó, kí ló kàn pẹ̀lú èbó? Etí ẹ̀díngbà tí mo ní mi ò gbé èbó. Gbogbo ilé tẹ̀ ṣe yẹn gbẹgbẹgbẹgbẹ gbáǹtìsì ni náà. Béèrè lọ́wọ́ Wùmí, kí ló tẹ̀yìn òmù dàrúsà? Wọ́n tún wá gbọ́mọdé mọ́ṣúárì tán, ẹ tún lọ sin ọmọ, wọn tún kọ́ ọ̀run ọmọ sínú pósí. Ẹ ṣàbíyamọ ni. Tẹ́ ẹ bá tiẹ̀ ló gbogbo ẹwọ́ ọrùn, ṣé bàbá ọmọ ló máa lọ sin ọmọ ni? Yes, ó lè tọ́ka pé ibi tí wọ́n sin ọmọ sí lélẹ̀, sóun ló máa gbọ́mọ sínú sàárè ni. Ẹni wọ́n bú Wùmí níjọ́, gbogbo everybody wà lárí tán ṣe fún Wùmí níjọ́ náà, which everybody, èmi fúnra mi sọ kó tó di pé bàbá Mohbad gan ṣe interview. Mo sọ náà, àbá wọn wí kí ni gbogbo òṣì yìí bọ̀. Bàbá kọ́ ló sọ, bàbá ò sọ̀rọ̀ ńjọ́ náà. Àwọn tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́yẹ̀kẹ́ wá fún, ẹ máa wá fún wọn ní confam ni. Tẹ́ ẹ bá drag bàbá ọkọ ìyàwó yín, bàbá ọkọ ọmọ yín sí orí social media, so náà máa jáde láti drag yín ni. Wọ́n kúkú question rẹ̀, ó ní hospital ni, ó ní nọ́ọ̀sì ni. N tó ń rí bẹ̀ ni pé nọ́ọ̀sì ni, kò sọ kankan mi lẹ́yìn rẹ̀ mọ́. Lẹ́yìn ìgbà tó tún lọ gbé fídíò fún gan, wọ́n tún ní pé kó tún sọ̀rọ̀. N tó kàn tún sọ ni pé ó ní wọ́n tún ní kó máa kọrin. Àfìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní tọ́ọ̀bọ̀ lọ́fun, tọ́ọ̀bọ̀ lọ́fun, tọ́ọ̀bọ̀ lọ́fun, tọ́ọ̀bọ̀ lọ́fun, tẹ́ ẹ ní kẹ̀rí mọ́ sọ̀kan báyìí lórí social media. Ibẹ̀ ni bàbá yẹn náà ti bẹ̀rẹ̀ sí ní tú fún kalẹ̀ pé wẹ́ àwọn tó pọ̀ máa jùlọ náà fi hàn ọmọ. Ẹ̀mí náà dẹ̀ fẹ́ mẹ́ni tó fà jùlọ hàn ọmọ. N tó ń rí pẹ̀lú Naira Marley ni pé àjùlọ ló fi hàn ọmọ. Naira Marley fà jùlọ hàn ọmọ ni. Kí ni rísì tí bàbá Mohbad fi máa sọ pé Naira Marley fà jùlọ hàn? Àti sọ àti bá wí, a dẹ̀ lè gbọ́bẹ̀ sí lọ́rùn kápá torí ẹ̀ pọ̀ jùlọ. A lè gbọ́bẹ̀ sí lọ́rùn kápá, ẹ pọ̀ ju bàbá Mohbad lọ, ẹ dẹ̀ burú. Èmi tí mo wà láàrin yín, mi ò mà tí ì lo wákàtí kan. Mo mọ bẹ́ẹ̀ ṣe pò mí nínú pọ̀. Ọlọ́run ló ní kí n jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Tí bá jẹ́ni tí kì í ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ńkọ́, ẹ máa shut up ẹni yẹn ni. Ẹ rí bẹ́ẹ̀ ṣe mú tìmí tó, màá tún họ́ọ̀nù ẹ̀. Bí mo ṣe ń fún yín jẹ, mò ń fún àwọn tó wà lábẹ́ comment yín jẹ. Má wo comment mọ́ mo lẹ́yìn àti ta ni. Èmi lẹ́ẹ̀ di àwọn èèyàn sí lábẹ́ comment tí gbogbo yín kúrò lórí show nígbà tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́, tẹ́ ń lọ fi tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń rí, tẹ́ ń comment, tẹ́ ń fi ń ṣépè fúnra yín. Ẹ rò pé mi ìmọ̀ pẹ́yìn lẹ́ ń ṣépè ni. That's why tí mo ṣe ń darúkọ yín lẹ́yọ̀kan tí mò ń fún yín lépè. Bẹ́ẹ̀ ni, ẹ lè máa bú mi kí n gbẹ́nu mi dákẹ́. Wọ́n gbẹ́nu mi falágbàfọ̀, máa fún kẹ́ẹ̀jọ́ mẹ́jọ, máa fún everybody yín lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ̀yin kan dandan rédèrèdè yìí, ṣé gbogbo tó ń sọ lórí social media, ṣé irọ́ náà ń pa? Irọ́ náà ń pa. Bí ẹ bá sọ ilé, irọ́ náà ń pa mọ́. Wọ́n máa sọ ilé. Tí Nàìjíríà police, tí Nàìjíríà security bá work, tí Nàìjíríà system bá work, so yẹ kí wọ́n lọ sin ọmọ? Ìgbà tí wọ́n kóra wọn dé police station àti bàbá, nǹkan tó yẹ kí wọ́n ṣe ni pé kán dẹ̀ kó àwọn méjèèjì o, kán dẹ̀ lọ dà wọ́n sínú cell, kán kó gbogbo àwọn tí wọ́n gbọ́mọ yẹn wá síbẹ̀ yẹn, tí wọ́n gbé Mohbad wá. Nǹkan tó yẹ kán ṣe ni pé kán dẹ̀ lọ dà wọ́n sínú cell gbàgán. Ní tí mo mọ̀ tán lè ṣe nìyẹn, kán da gbogbo wọn sínú cell. Yes, ìgbà yẹn ni màá mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́. Ọlọ́pàá náà wá fi wọ́n sílẹ̀, ó fi wọ́n lẹ̀lẹ̀ kí wọ́n máa ẹ aláwọ̀ ò ní fún wọn because ọwọ́ ti kọ́wọ́. Ṣé tí ọwọ́ ò bá kọ́wọ́, ọlọ́pàá máa sọ pé òun ò ní fún yẹn ní police? Ṣe bọ́ọ̀rẹ́ aráàlú la pè wọ́n? Láì mọ̀ pọ́ ta aráàlú ni wọ́n, ọ̀tá aráàlú ni wọ́n, torí èmi ò tiẹ̀ ní trust nínú wọn. Ọlọ́pàá tó lè bọ́ sórí social media, tó lè máa ka news irọ́ fún yín pé Mohbad mú ọwọ́ násánásán, ẹgbàá mi, ará àdúgbò, ẹ bá mi power tap lórí TikTok. Kí wọ́n ní Mohbad ó mú ọwọ́ ìṣẹ́, ó mú ìṣẹ́, ó dẹ̀ fi gbá comfort car SUV armor glass. Wọ́n ní Mohbad fi ọwọ́ gbá. Káàárọ̀ òjíire o, kábíyèsí o. Béèyàn bá tiẹ̀ fi ọwọ́ gbá gíláàsì, ṣe bí ibi ẹ̀sẹ̀ níbi ìka ló yẹ kó fọ́? Báwo ló ṣe ń lọ síbi ìgbúnpá? Ẹ bẹ́ẹ̀ wá gbà mí, ṣé ìgbúnpá náà? Ó dàbí pé nǹkan ń bẹ lára ẹ̀yin people yìí. Ọlọ́pàá pa irọ́ burúkú burúkú. Gbogbo nǹkan tọ́lọ́pàá sọ yẹn, ẹ wá ní bìkọ́ torí pé mọ̀ pé ntọ́lọ́pàá ń ṣe lọ́wọ́ ẹ̀, ó favour yín. Ntọ́lọ́pàá ń ṣe lọ́wọ́, ó favour yín. Tí ò bá favour yín, ẹ ní sọ pé ọlọ́pàá ń ṣiṣẹ́, ọlọ́pàá ń ṣiṣẹ́ rẹ̀, because kò tí nígbà tí ò bá yín gbé Wùmí, tí ò bá yín drag Wùmí, ọlọ́pàá ṣiṣẹ́. Ṣùgbọ́n láṣẹ Ọlọ́run Olódùmarè, Nàìjíríà máa ṣiṣẹ́ fún ẹ. Wàá rí nǹkan pè ní Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ kàbú lánàá, tẹ́ ń ṣépè fúnra yín ni mò ń bá wí, ẹ máa rí Nàìjíríà. Kí ni reason tí Wùmí fi parọ́? Ìbéèrè tún nìyẹn o. Kí ni ìdí tí Wùmí fi parọ́ wípé ear infection nígbà tí bàbá ọkọ rẹ̀ bí léèrè pé kí ló pa? Wọ́n ní ear infection ló ṣe Mohbad. Ta ló parọ́ fún Instablog Naija wípé ear infection ló pa Mohbad? Talent tó purọ́ yẹn?
Àǹdẹ́ kí ló dé tó fi purọ́ wípé kò síjà, òun àti ọkọ rẹ̀ ò jà ní Kòròdú? Kí ló tó purọ́ pé kò síjà ní Kòròdú? Kí ló tó ń parọ́ mọ́ Prime Boy pọ́njọ́ ń jà? Why tí ó sòótọ́ tó ṣẹlẹ̀ láàárín òun àtọkọ rẹ̀? Kí ló tó fi ń purọ́? Why tó fi purọ́ wípé wò tó síbẹ̀ nígbà tí wọ́n gún abẹ́rẹ́? Torí Wùmí parọ́ yẹn, ó lóun ò sí ní ibẹ̀ nígbà tí wọ́n gún abẹ́rẹ́. Ó nínú kitchen lòun wà tó ti ń gbọ́ yọ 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 yọ, ó dùn mí, ó dùn mí, ó dùn mí, yọ, tó ń fi fò lọ sókè. Bàbá ńlá kú irọ́, yọ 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 ló ń gbọ́. Wọ́n ń fokó sóbò ni, wọ́n ń fi sí ni tó fi jẹ́ pò ní wọ́n ń yọ, òun náà ń yọ dànù. Abẹ́rẹ́ Ọlọ́run, yọ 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 ló ń bá fò dìde, òun fáyé fò dìde. Nọ́ọ̀sì ní pé ẹ̀gbẹ́ rẹ̀ Wùmí wà ń bẹ̀. Wùmí gan ló sọ fáwọn pé kó lọ fún ní injection. That's what mo ṣe ń sọ fún ọ náà. Why? Báwo ló ṣe mọ́ ṣe máa sọ fún ẹ pé kó lọ, ó ń fún yàn ní injection, ó dẹ̀ máa ṣe é, ó dẹ̀ compulsory fún ẹ? Irú injection wo náà prescribe fún ẹ as a nurse? As a nurse, wọ́n prescribe injection fún ẹ pé injection báyìí ni kò fún ọmọ, ìwọ náà dẹ̀ fún. Ìwọ náà dẹ̀ fún ọmọ ní ọdẹ̀ fún ní injection yẹn. Injection tẹ wá fún ọmọ ló gbòdì lára ọmọ yẹn, ó rán ọmọ ní ọ̀run àrèmábọ̀. Ó yẹ kẹ́ máa wùwà ń gbà mí bíi nọ́ọ̀sì gidi. Gbogbo àwọn tán fi ń ṣe ìfúnpá, gbogbo ẹ̀ ló yẹ kẹ́ ẹ ní. Kó tó lè gbábẹ́rẹ́ lọ́mọ yẹn lára, ó yẹ kó kọ́kọ́ check BP ẹ̀ ná, kó check BP rẹ̀. Kò sí kó ó máa kọ́kọ́ check. Kódà kó jẹ́ ilé ló ti lọ, wàá máa gbé kinní yẹn kọ́pá ẹ̀ ni. O ní ìdílé kọ́kọ́ check BP ọmọ yẹn ná, kó wo bí ìfúnpá rẹ̀ ṣe le tó, kó tó ti abẹ́rẹ́ bọ̀ nínú ara. Ìwọ kàn déédéé inject, ọkàn déédéé fún ọmọ ní abẹ́rẹ́, ẹ ti fún lábẹ́rẹ́, ó ti lọ náà nìyẹn. Ń gbò ṣe ewúrẹ́ ni, ẹ̀yìn ajá ewúrẹ́ ni, ẹ ti bá ti jùlẹ̀ báyìí, ó ti lọ nìyẹn. Kò sí nǹkan tó kàn yín pẹ̀lú ẹ̀ mọ́. Kí ló kàn yín pẹ̀lú Mohbad? Ó ní yín lára lórí ilé ayé tẹ́lẹ̀ náà. Wọ́n sọ fún ẹ pé kò inject, ìwọ náà dẹ̀ inject ẹ̀ bẹ́ẹ̀, ó dẹ̀ lọ bẹ́ẹ̀, ó ti lọ bẹ́ẹ̀ láì ṣe ewúrẹ́. O ò check ẹni tó fẹ́ fún lábẹ́rẹ́ náà. Kò sígbà tí mo lè lọ sí hospital, ọmọ àǹtí mi, kò sígbà tí mo lè. Ẹ bá mi power tap lórí TikTok yẹn. Ẹni tẹ́ wà lórí TikTok yẹn, ẹ bá mi power tap. Mo ń bọ̀ wá kí yín, mo ń bọ̀ wá kí yín. Mo máa fi ara balẹ̀ wò yín dáadáa, mo máa kí yín lẹ́yọ kọ̀ọ̀kan. Mo fẹ́ parí bí ni mo máa drop lórí Facebook sí, wọ́n máa join mi lórí TikTok yẹn. Níbẹ̀ láti máa wá fàájà, máa fàájà tán yányán. Everybody náà lè dá sí i, àwọn èèyàn lè dá sí i, everybody á máa jọ rò pọ̀. Màá sí guest lẹ̀, everybody máa join. Ẹ bá mi power tap. Ẹ bọ̀ sórí social media, ẹ máa torí pé ẹ free láti anybody ló lè gbìjẹ yàn. Ẹni tó wù yín kẹ́ ẹ gbèjà nìyẹn. But ìyẹn omi pé tẹ́lómi náà bá ti gbèjè yàn kan, kẹ́ wá lẹ́nìyẹn, oríire ò pé, òpònú ni, kẹ́ wá máa bully ẹ nìyẹn. Ẹ̀yin gangan ni bully now. Ẹ wà violent, too much of violence, you are too much. Ẹ má máa sọ̀rọ̀ sáwọn èèyàn bíi pẹ́yìn lẹ̀ ń bọ́yàn. Ẹ má máa sọ̀rọ̀ sáwọn èèyàn bíi pẹ́yìn lẹ̀ ń fún wọn lóúnjẹ. Ẹ fún mi lóúnjẹ now. Mọ́tò tó yẹ pé bullet, yes na, mọ́tò tó yẹ pé bullet proof ni wọ́n dẹ̀ sọ yẹn dẹ̀ gbà. Ẹ wá ní Nigeria government is working. Which kind of work? Àtìgbàwo ní kíní ò tí ì jáde náà? Láti bí oṣù 3, 3 months títí ń lọ náà. Kí ló ń dá autopsy dúró? Ẹ drag police. Báwo yẹn ṣe ń fa Wùmí lọ́tún, kẹ́yìn máa drag ọlọ́pàá bìlẹ̀tà sí àwọn èèyàn kì í sábà dúró fún ẹ̀yin náà lè máa kọ́ wá fún bàbá Mohbad tán fi máa ń fún yín padà. Ìyábọ̀ Òjó jáde níjọ́ wo ń bẹ̀ yẹn? Ẹ wo gbogbo ọ̀rọ̀ tó ń sọ lórí ibẹ̀ yẹn, ẹ wo gbogbo ọ̀rọ̀ tó ń sọ lọ́dọ̀ Lucifer. Kò sí nǹkan tó kàn pẹ̀lú yẹn. Ó ló fẹ́ ṣe inú rẹ̀, ó dẹ̀ ń dalé onílérú. Àwọn ọ̀rọ̀ kan wà tí ò yẹ kó sọ. Even débi ti ìyá Mohbad. Ìyá Mohbad ti gba Wùmí nígbà òjò, ó yẹ kí Wùmí náà lè gbà nígbẹ̀rùn. Báyé ṣe bú tó torí pé ó lọ dúró ti Wùmí láyé ṣe ń ṣépè fún ìyá Mohbad. Ìyá Mohbad lè wá sọ pé kán mọ́ trust mọ́. Ẹ ti ń gbọ́ ọmọ sá fún ìyá Mohbad báyìí, kò lè rọ́mọ ọmọ ẹ̀ mọ́. Tó bá pè yín, ẹ̀ lè rí bá sọ̀rọ̀ mọ́. Ẹ ti ìjà ti gba tírélà ti gbà ní yín kọjá, àbí? Kò sí tó jọmọ́ pé ìyá bàbá mọ́. Ọmọ rẹ̀ ti kú, ó ti kú, ó ti lọ nìyẹn. Ṣe bóun ló gbà, òun ló gbà bọ̀dẹ̀ fúnra rẹ̀ náà? Ṣe tí ò bá tiẹ̀ fẹ́ bá Wùmí jà, ṣe bóyá kó dúró níbi tọ́mọ rẹ̀ gbà fún àti ilé ọkọ rẹ̀? Tí ò bá lè dúró níbi tọ́kọ rẹ̀ wà, because ọkọ rẹ̀ ti níyàwó mi sínú ilé, ibi tọ́mọ rẹ̀ gbà fún kọ́kílé tó wò dúró síbẹ̀, kán máa wá kí níbi ibẹ̀ yẹn. Kódà kó jẹ́lé ìyẹ́ ẹ̀ tó wá yìí gan ló lọ ń gbà náà gan sí ò dáa. Ó lọ jókòó bànújẹ́ sínú ilé ọmọ, ó ń rí fọ́tò ọmọ, ó ń wo fídíò bọ́mọ ṣe ń kọrin, ó dẹ̀ pé rẹ̀ lábíyámọ́. Ntáyé fi bú ni ẹbí torí Wùmí ni.
Ebi Ìyábọ̀ Òjó ló ní kó dúró ti Wùmí, máa dúró tì í, máa dúró tì í. N tó jẹ́ kí inú máa bí mi sí Ìyábọ̀ nìyẹn. Ẹni tí mo like ní Ìyábọ̀, torí mo like kéèyàn kó má kí ẹ pẹ̀lú anybody, sọ̀rọ̀ sí anybody, jáde tẹ̀sẹ̀ anybody lójú, jápa sí tọ́kàn mi pẹ̀lú yẹn. But ìwà tó wù yìí, ó da lérú. Tán bá ní da lérú, Ìyábọ̀ ló túnú ilé Alọ́ba, ó tú sí wẹ́wẹ́. Ẹ máa throw shade sí bàbá Mohbad pé ẹ̀yin ò lówó, àlówó àṣà ní poor. Ẹ mọ̀ pé ẹ̀ ń sọ̀rọ̀ sí ni indirectly, ẹ̀ ń pè ní poor person. Ẹ̀yin náà dẹ̀ lówó, ó dẹ̀ ti gbàgbé pọ́kùnrin ni. Ṣebí ìyá àti yín náà lẹ sọ pé ó gbé yín ló tọ́jú yín? Ìyẹn Ìyábọ̀ ni mò ń sọ. Ṣebí ìyá yín lẹ ló tọ́jú yín? Ṣé bàbá wà ń bẹ́ẹ̀ ńgbà tí ìyá yín ń tọ́jú yín, tí màmá yín ń sáré káàkiri? Ń tẹ́ fi mọ̀ wípé ọkùnrin mi wà kò responsible, ẹ tún wá rẹ́ lómi tó tún lóun wà responsible. Ẹ bí bàbá Mohbad bá ṣe mistake, ẹ máa bá wí. Ókè, olóòfẹ́ dá sí family matter wọn, ìyẹn omi pé kó mọ̀ fi ṣe lẹ́yà ń ta, ìyẹn omi pé kó máa fi ṣe lẹ́yà ń ta. Kẹ́ máa sọ fún ìyá Mohbad tó dúró ti Wùmí, ìwọ lọ ní kó dúró ti Wùmí tí gbogbo ayé fi ń drag ìyá Mohbad. That is Ìyábọ̀ Òjó. Bá mi power tap, bá mi gbé sókè, bá mi gbé sókè, bá mi power tap. Àbí wọ́n kọ́ ló sọ bẹ́ẹ̀ ni? Ìyá Mohbad, wọ́n tó jẹ́ pé wọ́n ló sọ fún ìyá Mohbad pé dúró ti Wùmí, máa dúró tì í, ẹ tọ́jú ìyá, máa dúró tì í, máa dúró tì í, nígbà tó rí mílíọ̀n mílíọ̀n. So ìyá Mohbad yẹn lẹ tó wá ń pè lólóṣó lẹ́ni indirectly. Tẹ ní Wùmí dáhùn wípé kí bàbá Mohbad kọ́kọ́ lọ ṣe DNA test náà kí Wùmí tó ṣe DNA test. Definitely ìyá Mohbad lẹ́ ń pè lólóṣó yẹn, lẹ́ni tẹ́ ẹ pè tó súnmọ́ yín, lẹ́ni tó ní kó dúró ti ọmọ, tẹ́ ń fi indirectly pè lólóṣó pé ọmọ àlè ní Mohbad. Òun tẹ́ bá fi lé ń pe Mohbad lọ́mọ àlè, ìyá Mohbad lẹ́ ń bù yẹn, ẹ ń pè lólóṣó nìyẹn, pé torí ẹ̀yin ò sọ ẹ rò bóyá òun ló bí ọmọ yẹn. Ẹ mọ̀ pé fi indirectly lẹ́ fi ń sọ̀tì ìyá Mohbad tó common sense yín bá lò. Ẹ̀yin ò tiẹ̀ wò pé bóyá má nìyẹn ló bí, ẹ rò pé má nìyẹn ló bí. Woman yẹn dẹ̀ wà pẹ̀lú, yóò dẹ̀ support yín fully. Ẹ pọ̀ ọmọ rẹ̀ jẹ, ó tún wá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀yin tẹ̀sí jàǹbá fọmọ rẹ̀. Ẹ̀ tún wá ń sọ pé kì í ṣe ọkọ rẹ̀ ló bí ọmọ. Àbórí yín ti dàrú ni? Ẹ fi rọra yín wò. Kọ́kọ́ lọ ṣe DNA test yẹn náà. Òun náà dẹ̀ jókòó síbẹ̀, Wùmí dẹ̀ jókòó síbẹ̀. Ṣé bí ara àwọn nǹkan tí mo fi ní mi ìfẹ́ gbọ́ nǹkan tí Kẹ̀rímọ́ ń sọ lánàá ni, mi ìfẹ́ gbọ́ anything tí Kẹ̀rímọ́ bá ń wò mí. I know that you have profile that you are using to watch me. It's totally wrong to say that. Àwọn tó láwọn ń jà fún Mohbad, kò yẹ kẹ́ drag ya Mohbad nínú ẹ̀. Àbẹ́ ẹ̀ ti gbà pé ya Mohbad wà in support of you ni? Ṣé ya Mohbad náà tún sí ní support of you mọ́? Torí ti tàbúrò tí láyé fi ń drag ya Mohbad, tán fi ń ṣépè fún, tán fún ní èpè, tẹbí torí tàbúrò yín ni. Ìyá Mohbad yẹn ló wá di ẹni tí àjírí tí ò ṣe jí kò, táwọn èèyàn wá ń sọ pé kí bàbá Mohbad lọ máa ṣe DNA test sí Mohbad náà. Definitely indirectly ẹ̀ ń pè ìyá Mohbad lólóṣó nìyẹn, pé òun kọ́ ló pé bàbá Mohbad olóṣó gbé oyún Mohbad wá láti ta ni, ọmọ àlè ní Mohbad pẹ̀lú ní ẹni tó jókòó tì yìí ni mo fi lórí ìyá Mohbad ò pé. Gbogbo ẹnu mi mo fi sọ, oríire ò pé. Ó sọ orí bí ẹni náà kúkú sókè báyìí, ó sọ orí bí orí àgbá, bí ìgbà ẹ mọ ìgbà tán máa ń jẹ ẹ bórí ẹsẹ̀ ríru bí ìgbà, bí orí ìgbà, ó dàbí ìgò Maggi olómi, òkè tóbi, ìsàlẹ̀ tínrín. Bó ṣe rí nù. Indirectly ẹni tó support yín táyé bí léèrè tó ọ̀rọ̀ pé ìyá Mohbad ò mọ ohun tó ṣẹlẹ̀ ni, kò gọ owó ni, ìṣẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀ yín lẹ train, ẹ̀yin lẹ ní kó dúró, ó dẹ̀ jókòó tì yín lọ́rùn. Ah ah, indirectly ẹ wá sọ̀rọ̀ sí woman yẹn, ẹ dẹ̀ lẹ́ ń gbèjà Wùmí. Gbogbo tí ìyá Mohbad ṣẹlẹ̀ lẹ́nìí torí ìyá, torí Wùmí ni, torí pé ó tún sìn ìyá yín lọ sí, tó tún sìn ìyá Mohbad lọ síbi tó wà, ìtorí ẹ̀ lẹ́ fi ń ṣe nǹkan tẹ́ ń ṣe. Ẹ̀ dẹ̀ jẹ́ ká ronú kódà ẹ̀ tún wá ń pe woman yẹn lólóṣó. Ẹ̀yin rò pé ẹ̀yin sọ̀tì bàbá Mohbad kọ́ lẹ́ ń bá wí. Indirectly ìyá Mohbad lẹ́ ń pè ní olóṣó, ẹ lólóṣó ni lẹ́ ń sọ fún wípé oyún ọmọ àlè ní Mohbad tó gbé fún bàbá Mohbad. Wùmí ń sọ fún ìyá ọkọ rẹ̀ pé olóṣó ló ń ṣe. Ìyẹn túmọ̀ sí gúnfùn débi àdúrà tẹ́ ẹ sọ pé ẹ máa lọ ṣe DNA àdúrà, ẹ máa ṣe, ẹ máa lọ ṣe é. Ẹ mọ̀ pé ìyá Mohbad lẹ́ ń sọ̀rọ̀ sí yẹn ni, àbórí yín ò pé. Àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ kẹ́ ẹ jókòó kẹ́ ẹ ronú, because ẹ pọ̀n lẹ́ ń dàdé lẹ̀.
Ẹ níṣẹ́ ju tap tap tap. Ẹ fún wa ní ẹ̀yin gifter mi dẹ, ẹ̀yin gifter mi dẹ, gift me, gift me, gift me. Thanks for sending rose, thanks for sending ice cream, thanks for sending me rose, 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 thanks for sending me rose. Oh, wọ́n ti give me lion. Hey, thanks for sending. Ntẹ́ ẹ̀ ṣe, that is what you are doing on social media, on TikTok. That is what you are doing on TikTok. Ntẹ́ ẹ̀ ṣe nìyẹn náà. Kẹ́ ẹ gba cap, kẹ́ ẹ gba lion, kẹ́ ẹ gba mọ́tò, kán spray owó fún yín, kán fún yín ice cream, kán fún yín ní rose, ó tán. Tap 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 ń lẹ́ ń ṣe. Ìmí yìí gò tiẹ̀ ṣiṣẹ́ ìjọba tẹ̀ ń ṣe mọ́, tap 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 ni. Ibẹ̀ lẹ́ wà láti àárọ̀, ibẹ̀ lẹ́ ti jẹ tàárọ̀. Ẹlòmíì yìí máa wà lórí Facebook, lórí TikTok yẹn láti àárọ̀ dálẹ́, láti àárọ̀, 24 hours. Tẹ́ ẹ bá tún lọ tọ̀ gan, ẹ tún ti rí fídíò kan gbé síbẹ̀ tí ó tún máa display lọ bí pòun ló ń sọ̀rọ̀. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe ṣe. Ẹ wà bẹ́ẹ̀ tí wọ́n mú mọ́ fún gift ní ńlẹ̀ fi ń pawó ojúmọ́. Tẹ́ ẹ bá sùn lójú oorun gan, ẹ̀ ní sùn níbi tó lómi yìí jìkìrì dé. Kí ló dé? Ẹ múlé onílé, ẹ túká, ẹ fọ́, ẹ má rí ọkọ tìyàwó. Ẹ̀yin ń dalé onílé rú ni, because ẹ fẹ́ máa ṣe queen mother fún everybody. Ẹ fẹ́ máa ṣe queen mother fún everybody. Kí ló dé tí Wùmí ń parọ́? Kí ló dé tó ń parọ́? Torí ẹni Wùmí ò jẹ̀bi, àìmọye ẹ̀bi tó jẹ. Ẹ bá mi power tap, ẹ̀yin tẹ́ wà lórí TikTok yẹn. Kí ló dé tí Wùmí fúnra rẹ̀ ò collect death certificate? Kí ló dé tó wò gba death certificate? Why tó wò gbà? Bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ ní Zlatan wọn bẹ́ẹ̀? Kí ló dé tẹ́yìn, kí ló dé tí Zlatan ò ti pe pólísì pé kó mọ̀ bọ́nú ilé yẹn, pé kó wá bá wọn checking tó wà bẹ́ẹ̀, kán fún wọn ní death certificate, kán lọ gbọ́mọ sí morgue? Ó ṣe jẹ́ ilé lẹ lọ gbé sí. Bàbá tó wá débẹ̀, ẹ̀hún lẹ̀ wá ń béèrè fún autopsy. Á wò yín bí òpònú ni náà. Ẹ̀ ń béèrè fún autopsy, á sọ fún yín pé sọ́wọ́ ló sóun gbénu lé yín tẹ́ fẹ́ fi béèrè autopsy lọ́wọ́ òun. Ó yẹ kó da ìgbájú bu ẹni tó ń question rẹ̀ ni. Tó bá jẹ́ mi, máa fọ́, máa di eyín mọ́ ní ìgbà àyà ni tí ó máa hàn báyìí. Ọwọ́ mi ló ti ń béèrè fún autopsy, sẹ́mi ni mò ń gbénu lé? Ọ̀ọ́ni lọ béèrè lọ́wọ́ ìyàwó yín, lọ́wọ́ ọmọ yín. Ọwọ́ mi lè ti fẹ́ béèrè fún autopsy, èmi ń gbé bí ni. Gbogbo ìtẹ̀sán irọ́ náà ni. Ẹ wá ní kí bàbá Mohbad, wọn ní kó máa gbé ọmọ lọ sí, kó máa gbọ́ ọmọ lọ sí Ìjẹ̀bú, kó lọ àbí sí Èkìtì kó lọ ró. Ìjọ wo ni bàbá Mohbad ti dé Èkìtì? Torí gbogbo tẹ̀ tí Wùmí sọnù tó fi ń ṣe drama, ìyẹn mi pé Wùmí mọ tán pè lóògùn ló fi ní kán lọ ró. Lẹ́sẹ̀ tí mo mọ̀ pé sense bàbá Mohbad ni ò wálé, kò lè jẹ́ Wùmí, torí tó sọ ni pé ẹkún ni Wùmí ń sun, ẹkún. Ó lè ṣèyàn kan ló sọ̀rọ̀ mẹ́yẹn, kì í ṣe Wùmí ló máa sọ̀rọ̀ yẹn. Máa fi ní pé gbogbo nǹkan tó sọ kó mọ tí ò bá máa sọ lórí social media. Káwọn èèyàn bá ti sọ̀rọ̀, ká tap ẹ̀. Ó lè má sọ̀rọ̀ ló sọ̀rọ̀ yẹn, kó nǹkan wò pé bóyá ó sọ̀rọ̀ yẹn. Ṣé bàbá Mohbad ń so ògùn, ti lọ so ògùn kan rí ló fi ní kó máa gbé lọ? Láago mélòó? Èèyàn tó débẹ̀ yẹn láago 7 alẹ́, aago 7:30 ni Wùmí ní kó máa gbé lọ sékìtì kó lọ ró. Kán tó kúrò ní police station gan, ti lọ bí 11, bí aago 11 alẹ́ tán tó kúrò ní police station. Sóòrù aago 11 yẹn ni ó gba Èkìtì? Làbórí yìí ti dàrú ni? Ṣé ọpọlọ yín pé báyìí? Sóòrù yẹn ni ó gbé Èkìtì lọ tí oṣù lọ máa ro? Àbí ilé ológun wo ló fi sékìtì tó ti fẹ́ lọ máa ró ọmọ? Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé tẹ́ ẹ bá ń gbọ́ lórí social media, ó yẹ kẹ́ ẹ máa ronú kẹ́ ẹ tó dá sí i. Ẹ̀yin ká kàn máa rìn gbèrègbèrè, wọ́n sọ yín dé àǹjànú ni, àǹjànú ni yín ni. Ó dẹ̀ pé àǹjànú ni yín, ẹ̀kan ń rìn ká. Tẹ́ bá ń gbọ́ lárìn ká ni yín, ẹ̀ ń rìn kiri. Àbáwọn ọ̀rọ̀ dìdìrìn, àwọn ọ̀rọ̀ dìdìrìn lẹ́ ń sọ lẹ́nu, àwọn ọ̀rọ̀ tí ò mú làákàyè dání. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ join mi lórí TikTok. Mo ti fẹ́ stop Facebook, ká lọ parí yòókù níbẹ̀. Join me on TikTok. Ẹ jẹ́ ń share rẹ̀ wá síta. Ẹ join mi lórí TikTok, ẹ̀yin tẹ́ wà lórí Facebook. Jẹ́ kí n lo fóònù kejì ń bọ̀. Jẹ́ n lo fóònù ilé kí n fi share wá sórí TikTok. Ẹ join mi lórí Facebook, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ̀yin tẹ́ wà lórí Facebook yẹn, join mi lórí TikTok. Èyí tí mo ṣe ń bẹ̀ yẹn ti tó. Facebook yẹn enough. Tẹ́ bá wá fẹ́ pè mí wọlé, ibẹ̀ lẹ́ ti pè, ibẹ̀ láti máa sọ àwọn ọ̀rọ̀ tó kù.
Join me on TikTok. Join me on TikTok. Mo fẹ́ share ni o. Okay. Ẹ fọ́mọ ní fìlà, ẹ jẹ́ kọ́mọ ó wálé. Ẹ fọ́mọ ní fìlà, ẹ jẹ́ kọ́mọ ó wálé. Ẹ máa join mi lórí TikTok nsìn. Kindly join me on TikTok. Ẹ parapọ̀ mọ́ mi lórí TikTok. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ̀yin tẹ́ wà lórí Facebook yẹn, ẹ darapọ̀ mọ́ mi lórí TikTok yẹn. Lórí Tenny Ọmọ Ológo, mo máa end eléyìí nsìn so that you can join me on TikTok. Ẹ darapọ̀ mọ́ mi lórí TikTok. Mi ń bọ̀ wá, ń bọ̀ o. Ẹ fọ́mọ ní fìlà, ẹ jẹ́ kọ́mọ ó wálé. Ah, forward ni. Ṣé copy one bí? Ah. Mi ò lè rí share bí. Ok. Ẹ jẹ́ lórí pé ok, jẹ́ n switch sí àkáǹtì kejì kí n fi lè rí bí share. Because ó ń gbé mi padà síta, mi ì lè lo fóònù méjì. Àfi tí n bá máa end eléyìí. Ẹ join mi lórí TikTok, ẹ̀yin tẹ́ wà lórí Facebook. Ẹ jẹ́ kí n fi àyè guest lẹ̀ tẹ́ máa ti dara papọ̀ mọ́ mi. Yeah. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ̀yin tẹ́ wà lórí Facebook yẹn, darapọ̀ mọ́ mi lórí TikTok. Lórí Tenny Ọmọ Ológo, ká lọ máa sọ ilé tó kù lọ. Yeah, ok. Ẹ jẹ́ ń share rẹ̀ wá sí orí Facebook. So kẹ́ ẹ login sí, kẹ́ ẹ wọlé. Ẹ darapọ̀ mọ́ mi on TikTok. Ẹ join mi lórí TikTok. Lórí TikToker. Lórí TikToker. Ẹ darapọ̀ mọ́ mi. Ẹ̀yin olólùfẹ́ Tenny Ọmọ Ológo lórí ìkànnì Facebook mi, ẹ máa bọ̀ wá sórí TikTok mi. Ẹ máa bọ̀ wá sórí TikTok yẹn. Kẹ́ wá join mi, ẹ join mi lórí TikTok. Ẹ invitation yẹn, ẹ yá, ẹni tó bá fẹ́ join kó send invitation. Kí n add ẹ̀ sójú screen. If you want to join, send me request. Kẹ́ darapọ̀ sókè, kẹ́ máa bọ̀ wá sókè. Ó yá, ẹni tó bá ti fẹ́ join, tó bá ti fẹ́ wá sókè, send the request. Ẹ send the request sí mi. Send me request. Ẹ jẹ́ ká lọ sọ yòókù lọ. Ẹ fọ́mọ ní fìlà, ẹ jẹ́ kọ́mọ kó wálé. Ẹ fọ́mọ ní fìlà, ẹ jẹ́ kọ́mọ ó wálé. Ẹ join mi lórí TikTok. Mo ti wà lórí TikTok báyìí o. Yeah, thank you, you are welcome. Ẹ káàbọ̀. Ẹ join mi, ẹ join mi lórí TikTok yẹn. Mo máa end Facebook yẹn sìn. Tẹ́ bá ṣe ń wọlé. Thank you. Ẹ bá mi power tap o, ẹ bá mi power tap o, ẹ bá mi gbé kó lọ sókè. Ẹ bá mi já kó lọ fà, ẹ bá mi gbé kó lọ fà. Ẹ bá mi gbé kó lọ fà. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok yẹn, ẹ bá mi gbé. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ bá mi fà á já. You can down.
Ẹni ológo tiwa.
Ẹ lè download TikTok because mo máa end. Ẹ bá mi, ẹ lè download TikTok mà, kò sí nǹkan tó lé ń bẹ̀. Mo máa end Facebook yìí, mo máa lo TikTok. Ẹ join mi lórí TikTok, ẹ lè download ẹ, kò sí nǹkan tó pẹ́. Ẹ bá ti download ẹ, kàn máa nọ́mbà yín ló máa béèrè àti email lásán tán. Nọ́mbà lẹ máa fi ṣe àti email lẹ máa dẹ̀ fún password, kò sí nǹkan tó lé ń bẹ̀. Tẹ́ bá ti join email, bí mo ṣe send link yẹn sí yín sìn, ó máa sọ gbogbo ẹ̀. Mo ti send link yẹn sórí Facebook sìn. So live tower, ẹ ó kàn máa béèrè fún email yín àti nọ́mbà tẹ́ fẹ́ fi ṣe, ẹ dẹ̀ fi ṣe, ó dẹ̀ máa béèrè fún password. Kò í ṣe nǹkan tó le rárá. Because mo mọ̀ pé TikTok yẹn mo lè pẹ́, mo lè bọ́ sórí bẹ́ẹ̀dì kí n lo background kó máa scroll up. Ẹ rí bó ṣe rí, ẹ rí, ṣe rí bó ṣe wà bẹ́ẹ̀ yẹn. Ẹ̀hẹ́. So mo lè pẹ́ ń bẹ́ẹ̀, ó lè ṣèdájí látò kúrò. So mo fẹ́ stop Facebook yẹn.
Torí màá na ẹ̀yìn, màá rí ibi lè na ẹ̀yìn, màá rí ibi lè fẹ̀gbẹ́. So ẹni tó bá wá fẹ́ pè wọlé lórí gbogbo eléyìí tá a sọ lénìí, ẹ pè mí wọlé, ẹjọ́ ẹ̀mí lórí TikTok, kẹ́yìn náà wá dá sọ̀rọ̀ tó wà lẹ́ka jọ fomi jomi tó rọrọ̀. Mo sì ní ìbéèrè mẹ́ta sí i tí mo máa sọ, tí mo fẹ́ béèrè, tí question, àwọn question tí mo ní Wùmí fi jẹ̀bi o, àtàwọn nǹkan tí wọ́n ń sọ àti nǹkan tó yẹ kán ṣe, tá a máa dáhùn mẹ́ta orí TikTok láti parí yòókù. Ẹ bá mi power tap lórí TikTok, kẹ́ bá mi gbé sókè. Ẹ gbé sóò yẹn sókè, ẹ bá mi gbé sókè. Bóyá kí n dẹ̀ send it because nọ́mbà yìí náà ni mo máa lò. Thank you so much, everybody. Ẹni tẹ́ wà lórí Facebook yẹn, bóyá tẹ́ bá dẹ̀ fẹ́ pè mí wọlé, ẹ lè sáré pè wọlé lórí yẹn, +4474, kí n tó lọ join lórí TikTok. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sí i, ẹ lè pè lórí TikTok, lórí Facebook, ẹ pè mí sìn kẹ́ ẹ dá sí Facebook kó tó di pé wọ́n máa lọ join TikTok yẹn tó lọ máa yọ̀ dànù. So tó bá fẹ́ pè mí wọlé, bóyá tẹ́ fẹ́ dá sí i láàrin ìṣẹ́jú kan, kẹ́ ẹ pè wọlé, kẹ́ ẹ dá sí i, so ká lè continue. Thank you so much. God bless you, everybody. Ẹ bá mi gbé sókè, bá mi fàájà sẹ́ni bá ń tú ọjọ́ ti lọ lọ́dọ̀ mi. So ni mo fi ní kẹjẹ́ ká máa lọ sórí TikTok now. Ẹ̀yin tẹ́ wà níbẹ̀, tẹ́ fẹ́ send request, ẹ send mi ní request kẹ́ wọlé. Ìwọ tó bá fẹ́ darapapọ̀, àǹfààní wà láti darapapọ̀ mọ́ wa. Ẹ darapapọ̀ mọ́ wa, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Ẹni tó bá wù láti sọ̀rọ̀, àǹfààní ní opinion oníkálukú ni. Oníkálukú ló ní opinion rẹ̀ láti ṣe, opinion oníkálukú ni. So kò sí nǹkan tó lé ń bẹ̀ nítorí bó wà rò tèmi ni pé ká má abuse anybody, ká má sọ̀rọ̀ sí èèyàn kankan ní kínní. Opinion oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Opinion tiyín ó yàtọ̀ sí tèmi. O lè, ìwọ lè mọ ohun tèmi ò mọ̀, ìwọ lè rí tèmi ò rí. Mo kí yín káàbọ̀ sórí ìkànnì Tẹ́ni Ọmọ Ológo. Ẹ̀yin tèmi, á dára fún olólùfẹ́ tèmi, ayé ẹ̀yin kalẹ̀. Ẹ ọjọ́ yín ò ní kúrú, ayé ò ní gẹ́mi èmi àti yín kúrú lójijì, fìtílẹ̀ èmi àti yín ò ní kú. Thank you o, Rich Tunde, you are welcome to Tẹ́ni Ọmọ Ológo. Gbogbo yín pátá ni mo kí. Ẹ dára papọ̀ mọ́ mi. Ó yá, bí ẹ ṣe ń lọ. Telephone number +447466694918, +447466694918. Nọ́mbà tẹ máa fi pè mí nìyẹn. So màá lè drop, mo fẹ́ drop on Facebook right now, so you can join me on TikTok. Thank you so much, everybody. Ó dàárọ̀, ó dìgbà kan náà lórí Facebook. Ó dàárọ̀ tí ẹ bá tá a bá rẹ́ni tó fẹ́ pè wá wọlé. So ẹ já máa lọ sórí TikTok wa jẹ́jẹ́, kí gbogbo àjọ lọ máa TikTok náà. Ẹ pè wọlé ńbẹ̀, tẹni tí ò bá ní nọ́mbà tí ó fi pè, ó máa pè ńbẹ̀. So thank you. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ torí àjọ ti lọ, àsìkò ti lọ. Ẹni tó bá fẹ́ dara papọ̀, àǹfààní wà sá, àǹfààní wà ṣá. Ẹ̀yin tèmi o, torí sá, à ń gbọ́ yín sà.
Ok, ẹ̀kú ètò wa.
Yóò dára fún yín.
Ayọ̀ ni wọ́n ṣàwọn.
Ok.
Ẹ ṣé gan o. Ẹ kúkú lè dá Ọlọ́run ayé ká justice of Mohbad dé o.
Àmín.
Àpẹẹrẹ Ọlọ́run gbogbo ìpè tó ń ṣe. Àbá wà tí kò dáa kó mú wa.